Kòkó láwo bàbá wí fọmọ ẹni agbọ́. Ọmọdé rẹ pé kú ọ̀dà jẹ, ọ̀pẹja ọ̀dà jẹ, ọ̀pọ̀rọ̀ gidigba ní ìsọgbé káyé ẹ̀ mọ̀lẹ́. Ṣé mọ̀ wá sọ̀rọ̀ àbíamọ?
Yé yé yé, ìyá mi o, ìyá mi o.
Ọwọ́ wèrè ni o. Kí ló dé?
Àdìgún, ọmọ tí mo gbé kọ́ Ọlọ́run, ó sì mú ọ, ó sì pápín bí iná etí aṣọ, ó sì rò bọ́mọ tiẹ̀ iná òkìje, kò ní kíje.
Sọ̀rọ̀ mi tó ń wò yìí kò sí kú lójú.
Ibi tó ń mú lọ, ibi tí ò ti ní bọ̀ ló mú lọ.
Mẹ́ta láàrin òtó bí tí ó ti yè lèmi mú un lọ. Sọ̀rọ̀ ọmọ tó ń wò yìí ní ọ̀dà sọ́nlá bòmí lọ́jọ́ tí bá lọ. Ìkan ṣoṣo àjànàkú tí mi gbọ́ kìjikìji ó
Ní ìṣojú rẹ báyìí ni wọ́n pa, àbí kó o mú kó pa fúnra rẹ. Wo ìyá yìí lára.
Mo dá ọmọ jí ọgbẹ́.
Ìyá yìí lára.
16 mọ.
Ìyá yìí lára, fúnra rẹ máa pa ọmọ yìí lójú mi báyìí, àbí kó ọmọ lẹ́ẹ̀dẹ̀ kó ọmọ bá fojú rò kú ọmọ rẹ.
Mẹ́ta láàrin.
Ìwọ.
Mo sì
Bọ́sẹ̀ bọ́sẹ̀.
Ìyá mi o, ìyá mi o.
Ọ̀rọ̀ pé mi náà bá mú lọ. Àmọ́dé má dá sọ̀rọ̀ wọ wèrè.
Èmi tí mo wá dúró di ọ̀run nà báyìí, sọ̀rọ̀ bí mo rọrẹ lọ ni.
Torí kí n lè rí nǹkan tọ́jú ọmọ mi ni mo ṣe wẹgbẹ́ àgbà, ni mo ṣe wẹgbẹ́ awo. Sọ́lá yọ kan sọ tó ń wò yìí, òní ó daṣọ ńlá bò mí lọ́jọ́ tí.
Eléyìí.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Eléyìí tí ò ní kíje.
Lọ́rẹ̀ wádìí ikú ọmọ ẹ̀gbọ́n rẹ tó ń sọ ẹni ọkọ ìwọ lọ mọ̀. Sọ́lá ìtẹ̀mí tó ń wò yìí kò sí kú lójú.
Irọ́ ló wá pa.
Lẹ́mi rẹ náà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Òkú jájọ mú yín.
Abẹ́rẹ́ ajáde ni kì í rójú wọn sọ ẹ̀ lálẹ́ kẹ́ rójú gbòwú. Ìmọ̀tún ìmọ̀jọ́ ẹ̀mẹ́rin ni ẹdọ́jọ́ alẹ́ ibè tí kúlú sọ bá kọ́ lóòrọ̀ kùtùkùtù kó tó dọjọ́ alẹ́.
Gbẹgbẹgbẹ ní ẹsẹ̀ ọ̀hún. Ta kọ́ dídọ̀ ọwọ́ gan tó fi rò pé omi ewé ná?
Èmi.
Ta ló kọ́ kíkẹ́ ẹsẹ̀ tó fi rò pé wo ni ọ́?
Ìwọ.
Ọ̀pọ̀lọ́ lèmi wájú ẹlẹ́gùsí rẹ bá bá gbìyànjú àti yí máa tọ́ ọkàn nínú yọ.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni mo fi fún ọ.
Ẹ mọ́tò gbọ́n sásá ikú gbábẹ́lẹ̀ tàṣí ọ̀pọ̀lọ tiẹ̀ tó ń lara rẹ mọ́lẹ̀. Èmi tí mo dénú gbó, tí mo déwé, tí mo débi ìjà, mo dẹkùn, mo pẹ́ lóko títí mo dé fìbọn, èmi ò kò jẹ̀gbọ́n tí tẹnu bọ́jọ́.
Èmi àjọ mọ̀ pé wẹ́lẹ̀ mi, èmi ọ̀lẹ́nu tí wọ́n mú jẹ́wọ́. Ìgbín ni mi wọ̀n nírun àti egun ni mi wọ̀n lẹ́nu àti jí bàbá jà rẹ bá lọ́wọ́ pàpọ̀ lọ yóò rú tọ́ lẹ́nu.
Sóò ní tó fẹ́ fi mí ṣe Èyí wẹ́rẹ́wẹ́rẹ́ yín rọ̀ wọn ìpín láwùjọ wàràwàrà wọ́n rọ̀ wọn ìpín kan lọ́dùmarè pàjùbẹ̀ falẹ̀ ìpín kankan.
Bẹ́ẹ̀ yóò gún fi ọ̀sẹ̀ 10.
Adébáfà àjẹmọ́lẹ́dì ògbè ọmọ ọjíwọ́ oró jẹ bí agogo ń jó adánilógbò ṣẹ̀ṣẹ̀ ní mọ́wọ́ ọjọ́ àkérèjì bọ́ bá ta lẹ́ ń pa ńjọ́ náà nínú.
Irọ́ lọ pa.
Ìwọ.
Tó bá ṣe bí ìṣe tèmi ni ọ̀dúndún oko ló ní ọmọ lè fọ́ ọ̀lọ́fọ́ oko ló ní ọmọ lè fọ́ torí pé panu máa bọ ní máa bọ panu máa bàfẹ́ ní máa bàfẹ́ àjà tí ọlọ́mọ nù kan ìgbóhùn òrìṣà sàǹgẹ̀lẹ̀ tí ọ̀lọ́mọ.
Àgbàbọ̀ òwúrí ni bàbá bọ́ gòǹgò ni bàbá adé ẹlẹ́wì ni bàbá odò bàbá kúrẹ̀ lẹ̀ wọ́n kéwì akẹsàn ọmọ àwọn kẹrí ìwọ àtọmọ rẹ.
Ọjọ́ kan ní tèmi ò ṣe gbá létí òun kàtàrí mi ò ṣe ta láyà á tilẹ̀ jáwé àtòkè wá gbò agégini tó bá jọ́rọ̀ àrìgìnì tó bá òrùn múlẹ̀ lọ́kọ táwọn ìyá mi jẹ́ lọ́jọ́ tó.
Dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Igídé yọ kótó àdàbà tún girigiri ń gbọ́ alájàlẹ̀. Òun abájá tó kálá bánu gbá. Òun abájá nù àwòrán bánu àwò bá pọ̀ sẹ́tù náà bá sí eruku jẹ̀gbẹ́ ní tẹnu ẹ̀ jáde.
Lọ́bẹ̀ ọwọ́ ní gínigíni wọ́n bù fàlà, ọwọ́ àlá wọ́n bù fọ́sà, ọwọ́ ọ̀sà wọ́n bù fáfì. Ẹ̀wọ́ ọwọ́ ní ìjáwọ́ fi jọ.
Ìwọ.
Ilẹ̀ ní títí títí tí yí.
Àdìó Àdìgún, ọ̀rẹ́ mẹ́ta bí ọmọ ìyá kúkú ní.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dẹ̀dẹ̀lẹ̀ bàbá ọlọ́mọ àtòní.
Mo gbélé bó tó
Abẹ́lé gbogbo ibà ọmọdé òdìbò ní ẹ̀mọ́bọ̀ rẹ jẹ́ ọlọ́rọ̀ kó fìsàfìsà.
Wọ́n dà fún ọ.
Abẹ́lé gbogbo ìran bàbá tí ní ẹ̀mọ́sẹ̀ wà lọ́pọ̀ kan ní ọmọ abẹ́lé gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ebi ọmọ yìí ni ó yọ̀gbọ́n ẹ̀wà. Àwọn ọmọ náà bá bí ní ó yọ̀gbọ́n ẹ̀wà bọ́ bá dọ̀la ni. Abẹ́lé gbogbo o. Ilé ní jẹ́ ní abẹ́lé.
Bẹ́ẹ̀ni. Àìlára o. Wò ó ọjọ́ ọlá tó lé dàbí tiwọn. Ká lówó lọ́wọ́ ká ọ̀nà ká máa yí nínú owó àwọn ní. Ọ̀rọ̀ ká sọ nínú ọ̀rọ̀ tiwọn. Wọ́n lọ́tọ̀ lówó, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ làwọn èèyàn táwa ń wò lójú. Nínú gbogbo ẹni àwa ń wò lójú. Wọ́n láyọ̀ ọ̀gá wọn jẹ́. Igbó kọ́lọ́ sànú èèyàn ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ rí ẹ̀yin akéwì orí yín ọkàkì.
Àṣẹ bàbá.
Ẹ kígbe ẹ kélákélá ni. Ẹ ní kélákénù. Ẹ ṣeun.
Ayélára obìnrin mẹ́nu Elédùà tó sì dà á pọ̀ kò ní tú aká, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣòwò ọmọ nù léyìí, ṣùgbọ́n léyìí tó bí ọkùnrin yìí tó dàrẹ̀ mọ́ mi nù léyìí, wọ́n jọ ọ́ lójú, wọ́n jọ ọ́ lójú gidi gan.
Ẹ rí ṣe rí wọn nínú ẹni ìdún àpamọ́ra. Ọmọ tuntun ọkùnrin làǹtìlanti tọrẹ wa Àdìó sì bí yìí, èmi kìíní yìí ni ń kó. Bẹ́ẹ̀ ni ó ní náà kankan, èmi ni wọ́n ná gbogbo owó ẹ̀.
Lọ́ba tán.
Láti ìsìn bí ti ń sọ̀rọ̀ yìí lọ, iṣu ọ̀fà mẹ́ta wọ́n gbọ́dọ̀ kó wáyìn. Bẹ́ẹ̀ ni garawa epo 7 wọ́n gbọ́dọ̀ kà ọ́ lánìí.
Lọ tó bá tán.
Sọ wá rí bábàdíjọ́ kó mọ gan, gbogbo adẹ́mu tí ń bẹ ńlẹ̀ yìí pátá wọn ò gbọ́dọ̀ dẹ́mu lọ bí kankan.
Ọ̀tá.
Ilé ni wọ́n máa kó ẹmu bọ̀. Ọ̀wá tán síbẹ̀ o. Odindi màlúù mẹ́ta ni wọ́n pè kí wọ́n so mẹ́ẹ̀ká wájú ilé rẹ̀. Àti wá kó mọ tán.
Àyìnlá o! Ẹ̀sùn ògbé aráàlú ògbólúgẹ́ ọmọ apákẹ́ bí ẹni pamọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọmọ paramọ̀ tó lò bí ọmọ akú ọ bí ẹni kú kése òkú ọ láìláì ìbẹ̀ lọ́nà ẹ̀ẹ́dẹ̀sà.
Ó sùn ibo.
Orí rẹ̀ ọkẹ́.
Ọmọ ọmọdé màdé òní ẹ má bà.
Bẹ́ẹ̀ yẹn bá wọn sọ pé òun ò ní bá yín ṣe, ẹ bá sọ fúnrú wọn. Ṣé ló sì ní wọ́n fẹ́ bá ṣe? Àyìn làwọn bá ṣe ẹ̀.
Ẹ̀yin obìnrin mi, ẹ̀yin ara ẹ̀ tutù. Ó wá bá ń sọ fún àwọn tí wọ́n wá wọ̀ ọ́ lọ́lọ́mọ. Ó ní wọn ké sùn náà, wọn ó gún yọ̀ ọ̀hún kó fẹ́lẹ́ bí etí. Èkùlù tí Ọ̀rẹ́lábí wá gbé wá lánàá. Ẹ bẹ́ẹ̀ kẹ́ gbé gbogbo ẹ̀ wáyé.
Ayílára Ayílára.
Jẹ́ Ọlọ́run.
Nígbà wa kó gbogbo ẹ̀ tílẹ̀ kú tán báyìí, èmi ọbẹ̀ mi ò ṣe. Ẹ wo àdé o, èmi náà wá ṣe bẹ́bẹ́.
Wọ́n bá ti dijọ́ kó máa báyìí, àpò èlùbọ́ mẹ́ta ni òun ó gbé wa.
Ló bá tán.
Bẹ́ẹ̀ ni, ẹ wá wò kè tán síbẹ̀ o. Gbogbo ọdẹ pátápátá, gbogbo ẹran tí wọ́n bá ń pa látòní títí tí ó fi dọjọ́ kó mọ, èmi ni ó gbé.
Ọmọ lọ́mú máa pẹ̀lú ọmọ lọ́rọ̀ agogo àtìgbà tí bẹ lọ́nà tó.
Ọ̀rọ̀ kì mí.
Ọmọ bẹ́ẹ̀ wúlá gúdúgbà bá sọnù.
Mò ń bọ̀. Wọ́n ní bá a bá ṣe ni lóore bá a dúpẹ́. Ó dàbí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ọpẹ́ olóore àdáǹdá tán, mo dúpẹ́ lọ yín o. Báyìí báyìí láwàá máa rí. Ní rí báyìí báyìí. Ẹ bẹ́ẹ̀ mi yọ̀ lónìí nù, èmi náà ó bá yín dunnú. Àmọ́ kẹ́rin máa pẹ́ náà mi dùn lọ́jọ́ òun. Wọ́n ṣe gudugudu méje, òun yàyà mẹ́fà tí í ṣe 13. Ọ̀tọ̀ láyé yín. Ó ní bí ara ìjẹ́ka ní òkè mọ́ yín.
Wọ́n náwó bí ẹlẹ́dà. Wọ́n náwó bí ẹlẹ́dà.
Baálé mi, Mi bẹ́ẹ̀ mi àti ìlàjọ sọ̀rọ̀ nulẹ̀ látẹ̀kan tẹ̀sí fi ń lẹ̀ nulẹ̀ tẹ̀ jáde.
Àjílé. Àjílé.
Baálé mi.
Kí ni tó pọ̀ fẹ́?
Gbogbo tí mò ń bá yín sọ nulẹ̀ baálé mi, àní bẹ́ẹ̀ ṣe náwó lóde ọ̀rẹ́ yín lánàá só sì dáa báwọn. Ṣé ẹ mọ̀ pé bíṣu ẹni bá ta, àmọ́ ń dọwọ́ bò jẹ mọ́ ni.
Àjílé, so fowó lò ní. Má wò ó, sórí níná lówó, bẹ́ẹ̀ yẹn bá sì kọ̀ tí ọ̀nà ẹni tí ọmọ bọ́lúwẹ̀ ti ṣiṣẹ́ owó ẹ̀ ìní ọ̀bálúwẹ̀ náà jẹ́ náwó.
Baálé mi, mo mọ̀ ń wí tèmi fún yín, bẹ́ẹ̀ sì kọ́ tẹ́lẹ̀ gbọ́, ẹ̀yin lẹ́ mọ̀ o, èmi ti wí tèmi o, torí mi ò mọ kẹ́ ẹ mọ náwó yàfù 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 sẹ́yìn nìkan ni.
Àjílé.
Ó ìyá mi.
Túra ká sáwọn ọ̀rẹ́ rẹ̀. Sórí náwó náwó tó ń rí òun kì í sápa o, ẹbọ kéékèèké ní sí ìgbàlá ìkùlà gbogbo etí ń ṣeun bàbá rẹ̀ ló jọ.
Bẹ́ẹ̀ni.
Bójú bá ṣe yọ tọrọ fún yàn báyìí, bàbá rẹ̀ lè yọ tọrọ, bàbá rẹ̀ ọ̀làhùn bó ló ti wá fẹ́ rí tiẹ̀. Jẹ́ ọmọ náwó, jẹ́ ọmọ náwó, kò sí tí fi ṣèyàn ẹbọ kéékèèké nígbà láìkúlà.
Ó dáa, kò burú ìyá wa. Èmi ti wí tèmi ná, ẹ̀yin àgbà lẹ sì sọ bí òwe ẹ̀yin àgbà náà ni, ẹni bíṣu ẹni bá ta, à ń dọwọ́ bò jẹ ni, àmọ́ bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́lẹ̀ gbọ́, èmi ti wí tèmi.
Wo Àjílé, farabalẹ̀ gbọ́rọ̀ ẹnu mi. Sórí ká náwó kò ní kó wọ́ tán o, bẹ́ẹ̀ ni ká sì yà wọn kò ní kó wọ́ pọ̀ sí i.
Iná ọ̀tánwó.
Jẹ́ ọmọ náwó. Wo ayélujára ọkọ mi Àkàndé, bóun ti ń ṣe ni ọmọ sí tèmi tí mo mọ̀ nu náwó náwó mọ ti ń wá.
Ìyá mi.
Tó baálé mi, èmi tiẹ̀ kanlẹ̀ lóde kan tí mo fẹ́ lọ náà, tó mo ti lọ náà o.
Ọ̀dà mọ̀pẹ́ o. Orí nǹkan ọ̀gbẹ́kẹ̀lámù mọ dídí ní orísun. Ìkòkò tí ọmọ pé wọ́n jata tó dórí iná tán ti ń sàrọ̀sìn.
Akánjú wówó má kánjú iṣẹ́, ẹnu kìnìún lówó wà ó bówó bá.
Àdìgún àrùn ọmọ bólódé kú òde bàbá mi gbẹ́jú. Olódùmarè ọba ní kẹ́ni ti lọ.
Ìyẹn tẹ̀gbọ́n mi.
Àṣẹ.
Àmọ́ èékánná ló ní kìmí kan, ètìpá ló ní kòrìkò ẹsẹ̀. Inú àjálù ńlá tí máa dé bẹ́ẹ̀ dà ẹni kọ́mọ tó yọ fọ́ bọ́ọ̀yàn lójú kọlọ rèé gbèkúrú jẹ ló ẹbọra lójú èèyàn. Àbọ̀ ọ̀gbọ́n n ò lè rí ọ ńlẹ̀ báyìí kí n pé kó mọ̀. Olódùmarè ní bí a rí. Ọ̀rọ̀ kan ló tóbi lẹ́mìí mi tí mo sì ní kó wá, mo fẹ́ bí ọ.
Ẹ sáwò.
Ọ̀gá rẹ̀ orí èmi náà ni mo mọ bí mo ṣe mọ yìí. Àwọn bàbá wa sì sọ pé ọmọ tí ò ṣe àgbàfọ̀ tí bá ń kásọ wọ̀ ló yá fúra.
Bẹ́ẹ̀.
Dákun, iṣẹ́ kí ló ń ṣe o? Èmi fi ọ̀nà tán fún ni, kò sí tí ń bọ̀ lókè tí lè ò ní gbà.
Bẹ́ẹ̀.
Ṣàlàyé fún mi gan-an. Àbí ndúró náà lábákà lóòótọ́ àgbà pọ́nmọ́ táyé bí ìláyé ń pọ̀n. Àmọ́ mo fi ọ jẹ́wọ́ fún mi gan-an, kí ni àṣírí ọrọ̀ ajé rẹ gan-an?
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrí, ọ̀kàrí,
Ṣe mọ̀ pé látìgbà tí bàbá tó jẹ́ ẹ̀gbọ́n tiyín tó jẹ́ bàbá tèmi ti kú, ẹ̀yin lẹ kú fún mi ní bàbá.
ọ̀kàrí.
Àmọ́ ọ̀rọ̀ tẹ́ wá béèrè lọ́wọ́ mi, mo ṣetán láti dá yín lóhùn. Bàbá kan ló wọ̀lú wa wá, ló bá bẹ̀rẹ̀ sí ní dáko, ló bá pè mí àtàwọn ọ̀rẹ́ mi, ó ní a máa ràn òun lọ́wọ́. Ló bá pè mí, ló bá fi mí so lórí àwọn ọ̀rẹ́ pé gbogbo ohun tí bá jáde ńbẹ̀, èmi ni kí n jẹ́ olórí. Ó ṣe sáà kò pẹ́, bàbá yìí bá fìlú wálẹ̀, ó bá yọ̀ǹda gbogbo oko yìí fún mi. Bọ́lá ṣe bẹ̀rẹ̀ sí ní búyọ̀nù. Mo wá wò, mo wá kó àwọn ọ̀rẹ́ mi méjèèjì yòókù, mo kó wọn mọ́ra. Bó ṣe bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá wá wo gbogbo ìta bí mo ṣe wà yìí, ẹṣin mẹ́rin ló tẹ̀lé mi wá.
Àmọ́
Torí pé ẹ̀yin náà ti dá abúlé pẹ́ ni. Bẹ́ẹ̀ bá dé abúlé báyìí, ẹ ṣìnà. Kódà ilé tí yín gan pàápàá mo ti tún ṣe.
ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àwọn Yorùbá wọ́n ní bí ìsìn ọ̀bá là, ó yẹ kọ́mọ inú rẹ̀ ó là.
Bẹ́ẹ̀ni.
Níbikíbi tá a bá dé, àwọn bàbá wa ní wọ́n ti sọ fún wa, àwọn bá mi gan tí mo gbọ́njú mọ̀ wọn. Láàrin ẹgbẹ́ wọn, ìyáàlú wọn lòwe sánmílẹ̀, tó túmọ̀ sí pé olórí ni wọ́n láàrin ẹgbẹ́ wọn. Èmi náà rí bí gbogbo tí mo bá dé, olórí ni mò ń jẹ́ ń bẹ̀. Àtọ̀ àrílà ẹbẹ̀ sìn, ẹ̀jẹ̀ bàbá mi ní ń bẹ lára rẹ̀. Ẹni ó sì dáko tó dálẹ̀ rẹpẹtẹ tó fi ọ́ so lórí, Olódùmarè lọ́mọ tó gbà lérò. Àti wípé àìsàn rí èrò káyọ̀, ó ṣeé ṣe kó jẹ́ kó ti bá lu tiẹ̀ lọ́rùn. Ìwọ ni kó wá tún bẹ̀ ṣe o. Ìjà bá fẹ́ gbin lásìtì lábala lẹ̀ òwú Mẹ́ka tó díẹ̀ sí, nǹkan kan ò ní sí ọ, ò ní kúkú yà.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ògùn mọ̀ nígbà kórókó, ògìrò nígbà kú ẹ̀mí, ẹ̀ ń bá ní okú olúwa rẹ̀ ọmọ sùn lọ́rùn dì ọ́. Ọgbọ́n nǹkan kan ò ní sí ọ. Bá dé lọ ní ìsinmi òde mọ̀nà mọ́.
Ìgbó lẹ́ ń bọ̀ wálé.
Èmi ti gbọ́ mọ̀ ẹ̀ láṣàwọ̀ káàkiri, yá máa wá oògùn káàkiri, ó ti mọ ìlà.
Láwùjọ náà.
Ọ̀rọ̀kọ̀rọ̀ gbà ló ń sọ, ọ̀rọ̀kọ̀rọ̀ ló ń sọ. Ẹ pẹ́pẹ́sẹ́ kéèyàn wọnú lé kí lọ gbé wa. Ìgbé mo ti wọnú lé, mo ti lọ gbé ọ̀gbà ni.
Aláìda ọ̀rẹ́ ni. Èmi mo yìnbọn, ajá rẹ̀ sì ó lè dá padà fún mi ni.
Nígbà tó yìnbọn o, kí ló dé tí ìbọn tó yìn tí ò mú? Tọ́jà ẹnu ajá, sẹ́nu ajá mi kọ́ mo ti gbẹran. Ṣé ajá tájà mi ò bá múlẹ̀, níbo lọ bàtà náà ń fẹ́ lọ?
Ọdẹ yalé, ọdẹ yalé, aláìda ọ̀rẹ́ ni ọ.
Ọ̀dẹ́ fò gànà, ọ̀dẹ́ yọjú náà kọjá ní bàbá rẹ̀. Aláìdániwọ náà.
Ẹ̀yin ọ̀rẹ́ mi,
Ọ̀rẹ́ wa.
ẹni ó kú oko la ní òkú da, ẹni tún rù ó tún rù tọ̀pọ̀. Ẹ èmi mo yìnbọn, èmi lájà mi gé. Ẹ dákun tó lọ lọ́hùn, tó bá ti wá jẹ́ pé ìwọ yìnbọn. Bẹ́ẹ̀ ni. Lóòótọ́ ajá títí ẹ mú.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tó bá yìnbọn tó bá dúró, tó bá ní ọ fóun, ṣé ọ̀ ní fún ni? Mo lè yọ̀ǹda ẹ̀ fún un. Nígbà tó lọ tí wàá délẹ̀ ní sí, ọ sì yọ̀ǹda fún un. Ìwọ náà wo ti Àdìgún, Àdìó, Ayélujára, ebó rẹ láwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wo báàrin wọn ṣe dùn.
Ọ̀rẹ́ wa ò ní sórí ibú.
Ó sì wá ní múrí ibú sẹ́nu ibi tó bọ́rọ̀ dé o, ọ̀rọ̀ gidi ni o, á dá kátẹ́rò wa pa. Ẹ wo gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ibi tábà rìn, èmi náà fẹ́ káwa mẹ́tẹ̀ẹ̀ta yìí ká dé yẹn pàtàkì, ká lówó láàrin gbogbo ibi tábà gbégbà.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀dá tó bá wá sílé ayé yìí tí ò bá lówó, ayé asán ló wà. Àti pé bàbá ta ní sẹ́wọ̀n kó wá wí.
Tàbí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ojú tẹ́ ẹ fi ń wọ̀rọ̀ yìí tí ń yàtọ̀ sílé tèmi fi ń wo sáwò kátìrù wà pa. Ṣé tá a bá sọ pé èèyàn lágbájá fẹ̀yìn wọ́, àwa náà fàyàwọ́, ó lágbára fún o.
Wọ ọ̀rẹ́ wa, gbogbo ọ̀rọ̀ tó wo, gbogbo tó bá wù àtàwọn bá fi lè wọ́ ni ẹja fi wọ́ káwọn náà dé èèyàn.
Ẹ mo wá gbà yín mọ̀ràn, ẹ wẹ́ ní ìkẹta, ẹ wá kúnra lórí ibi tá a dé yìí, ẹ yọ̀ǹda mi.
Òsì wà lára rẹ̀ tẹ́lẹ̀. Ṣé bó ráwà méjèèjì bá a ṣe tòsì tó, ṣé bó rí pásọ wa ọ̀ṣọ́ ọ̀ṣì dá díẹ̀, gbogbo aṣọ rẹ̀ wèrè ló ti bẹ́ ọbẹ̀ wájú, ọbẹ̀ lẹ́yìn, ọbẹ̀ káàkiri ni.
Dandan ni kó gbowó òkúta.
Ojú ẹ̀dá ṣùgbọ́n gbà. Àwọn ọmọ yìí ò ṣe àpèjẹ lẹ́kọ̀ọ́. Ẹ̀ ń fi ọjọ́ ọkú yín ṣeré. Iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ.
Ẹ̀gbọ́n, ìpè pàjáwìrì yìí ọmọ tó lè àbí bàbá sápè àká máa bọ̀, ká máa bọ̀, ká máa bọ̀.
Ayílára, ẹ dákun károdò àásùn kí lára ilé òmù.
Ẹ jẹ́ adé sùn, bàbá fẹ́ dé.
Bàbá.
Ẹ̀yin ẹ̀wọ̀n yìí ẹ̀ ń sẹ̀mí.
Bàbá, àtò yín sẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ń sẹ̀mí.
Àtò yín sẹ̀.
Àdìó, Ayílára,
bàbá,
Àdìgún, ẹ̀ ń sẹ̀mí. Ẹ̀ ń kọjá àyè yín. Bẹ́ẹ̀ ni àbùkù ó sì kàn yín.
Bàbá, ẹ dákun, ẹ jìbìrì rẹ.
Àpèjẹ tí mo ní ká máa ṣe ní òṣùpá mẹ́ta mẹ́ta, ìjẹ́ ṣe pẹ̀lú ẹ̀kọ àti ẹ̀fọ́.
Bàbá, ìgbàgbé ló sọ̀rọ̀ wa tí ò léwé. Ìgbàgbé òun ló ṣàfọ̀mọ́ wa tí ò régbò walẹ̀. Ìgbàgbé ló ṣe àìmọ́bìnú abẹ́ fi èdè nù.
Ìgbàgbé ṣe yín kódà ọ̀dà báwọn. Ìgbàgbé tó ṣe yín òun gan-an ni ó ṣe ń tẹ̀bi lòlù sí.
Tẹ́ ẹ rí ẹ gbà tẹ́ ẹ rí tí aṣọ ń kó máa ń la bí ọ̀gẹ̀dẹ̀.
Ẹ fi èdè nù.
Bàbá kẹsì mọ wá wo bẹ́ẹ̀yàn bá ti rí ayé tán wọ́n ní èrè ayé mọ́ ni o, kì í ṣe pàwọn náà mọ̀ mọ́ gbàgbé.
Bàbá.
Ẹ dẹ́kun ẹ lọ́dọ̀ ṣe kiri fún mi.
Wọ́n ní àlọ́.
Ẹ wò ó, ọ̀run ní òní tí ẹ bá ṣe òní ó dà sí fún yín.
Ó tiẹ̀ níbi tí.
Ọ̀run ọjọ́ 5 ọ̀run péré tó bá kọjá bẹ́ẹ̀ má dé yìí mọ́.
Bàbá, bá a bá ti ṣe tán, a kàn sí.
Ẹ má lọ.
Bá ní a máa lọ, wọ́n ní a máa lọ. Bá a bá ti ṣe tán, a kàn sí bàbá.
Ẹ má wulẹ̀ wá mọ́.
Wọ́n ní a máa lọ.
Gbogbo àwọn tá a gbójú òkun lé wọn jẹ ní agbá.
Bọ́lọ́hún ò bá kọ̀, bọ́lọ́hún ò bá bínú, bóyá màá lówó ń bẹ lábà tí ń jẹ̀ ṣuṣu lábúlé oko.
Lọ́jọ́rùn la ò pa ìṣàgà ọbẹ̀ ọdẹ tó rè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀ jọ̀rún la pa ìṣàgà ọbẹ̀ tó rè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀ jọ̀rún la pa ìṣàgà ọbẹ̀.
Ẹ kú kalẹ̀.
Àbíkẹ́, kálàáfíà
Ẹ kú òní.
nínú fa.
Mo lálẹ́ ń lé lọ. Kí là ṣe? Ilẹ̀ ń ṣú.
Ọ̀tọ̀ wọn ni oúnjẹ òun tójú túyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni.
Ojú sójú bàbá.
Padà ṣé ẹran ọ̀yà òun kù?
Ó kù rebete.
Ó kù rebete.
Mọ́tò yín jẹun.
Lè gúnyán sí.
Bàbá, ẹ ṣe jẹ́ àròkà. Ìyẹn yìí sú mi.
Iyán ló wù mí jẹ, ọkà ló wù ọ́ jẹ, kò sí tó burú nù kó roka kó tún gúnyán.
Kí n gúnyán, kí n tún roka. Mo gbọ́.
Ọkọ ra wọn lọ́wọ́ ni.
Kò tó dára lọ́wọ́.
Tọkọláṣẹ máa lọ lọ sí tó wù mí jẹ mo wí hùn.
Mo gbọ́.
Àìtọkọ ìyàwó sì là á sọ pé ìyàwó mi kò kọ́ kájọ mú. Ní ọba tọkọ ìyàwó ṣe ni ìyàwó mi kò kọ́ fún mi mo fẹ́ mu ni. Ọ̀dẹ́kúnlé, Ọ̀dẹ́kúnlé, Ọ̀dẹ́dẹ̀ yìí.
Kára ó lé o.
Ẹ ǹlẹ́.
Ẹ pẹ́ fún wa o.
Jẹ́jẹ́, ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́ sí ò lé o.
Bàbá kò lè. Ṣé bàbá lálàá ńlá ni ẹni lálàá rẹ?
Ṣáwó.
Aáwọ̀ kan ló ṣẹlẹ̀ o. Ó sì ti fẹ́ débi tí àwọn ọmọdé ń yọ̀bọ̀n síra wọn. Nígbà tágbára mi ọ̀ka mọ́, mo ní àmọ́ bọ̀ lọ́dọ̀ yìí.
Kí ló dé? Èyí ti ṣe.
Ògúndè yìí lọ́mẹ́sùn jẹ́jẹ́ wa. Ó ló túrun lójú tàkúté òun. A sì bí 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 atẹnu títí. Ó lóun kọ́ lòun tú ẹran. Ẹgbà ni ẹgbà mi ẹgbà mi làgbà yìí gbà mí mo ṣe ń wòrò. Nígbà tó sì takú tó lóun ò ṣe, òun sì dúró lórí pé dáàrí òun ló tú ẹran lójú tàkúté òun. Èmi ò sí mẹ́. Àmọ́ arákùnrin yìí òun pé òun rí jẹ́jẹ́ nígbà tí tú wọn. Ọ̀rẹ́ tí wàá di pé wọ́n ń yọ ìbọn síra wọn ló jẹ́ ń gba gbogbo ìbọn kálukú kalẹ̀.
Ògúndè.
Ẹ wo bàbá, bàbá bá lọ́dẹ. Ó lè ní, mo sì lẹ́lẹ́rìí. Ẹran mi ló tú. Ẹ wò ó, kó tó di pé wọ́n sọ̀rọ̀ mi bàbá, n ó forin sí i. Ẹ gbọ́ bí mo ṣe ń kọrin ọdẹ mi. Kẹ́ ẹ bá ń gbọ́ poro kí tòkí lókè odò. Ògún ní ń dájọ́ fọ́ọ̀mù olè. Ògún ní ń dájọ́ fọ́ọ̀mù olè.
Ògún ní ń dájọ́. Ó lè mú ní ọmọ mọ̀ fi sí mọ́. Èèyàn ló ń kọ́ lòun tó ń pè lólè.
Ó lè ní. Ó lè ní.
Ara tó fẹ́ di wàhálà náà ni iwájú bàbá ló tún ti ń dà.
Sọmọ pé orin tó dáhùn nísìnyí àrífín ló ṣe fún mi.
Níwájú bàbá.
Bàbá balọ́dẹ mọ́ bínú.
Nígbà tẹ́ mọ̀ yín pé Ògún ọ̀dàjọ́ kí lẹ kó wá wájú mi fún. Ẹ mọ̀ bàjẹ́ o.
Ẹ má bínú bàbá.
Torí pé n tí mo bá yín ṣe. Ń ṣerú ẹ̀ mọ́ o. Ògún bíntín. Orí kòrókòró báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa. Ojú mi kòró báyìí mo fi rí. Mo rí gidi ni. Kódà yìí mú báyìí, báyìí mo mú. Kò lè bọ́ láíláí.
Jẹ́jẹ́.
Ó bàbá.
Sọ ọmọ wájú ẹni tó wà yìí. Sọ ọmọ ibi tó wà. Ó sì mọ̀ pé wájú Ògún ló wà.
Bàbá, iṣẹ́ èṣù ni.
Èṣù ni kíni?
Iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù ni wẹ́yìn rẹ. Kínú? Kí ló rí mẹ́rin?
Èṣù láàlú ògiri òkò.
Fúnrọ́tọ̀ pamọ́ òun yóò ba ọjà.
Àṣẹ.
Èṣù ó ba ọjà.
Àṣẹ.
Èṣù lọ́bọ̀ túnra lójú pàkúté. Àbí sọkúsọ wo ló ń sọ? Ìwọ ló tú àbí ọkọ̀ tú?
Bàbá.
Bàbá bá lọ́dẹ kò ṣẹ̀ṣẹ̀ máa tú.
Bàbá. Níwájú Ògún táyì pé jẹ́rìí rọ, èmi ni mo tú bàbá.
Ìwọ ló tú.
Èmi ni o.
Ó ti dá. Ẹ̀yin ọdẹ, ẹ gbọ́ mi bí. Ó ti jẹ́wọ́.
Jẹ́jẹ́.
Ọba yìí pé kò jẹ́wọ́ ni àmọ́ tá a ṣe sí.
Ọ̀ jẹ́jẹ́ mú.
Àmọ́ kò dáa kí wọ́n mọ̀ gbọ́ ìjà láàrin gbogbo àwùjọ.
Ní tí mo wúlò.
Àmọ́ adójú ti lélẹ̀ yìí. Odindi ọdẹ tí ń lọ jalè. Odindi ọdẹ. Ọmọ dúró ná, ọmọ tó so wá pọ̀ ni.
Ọdẹ olè.
Olè ọdẹ.
Ọ̀tá ayé àtọ̀run ni à.
Kò sí àṣepọ̀ kankan láàrin ọdẹ àtọlé.
Kò sí O ṣe oúnjẹ rí Ọdẹkùnlé, kò sí yàtọ̀ nú ọdẹ tí ń jalè àti ọdẹ tí ń gbàyàwó ọdẹ ẹgbẹ́ rẹ̀. Kò sí yàtọ̀. Níbo lẹran náà wà báyìí?
Ah, bàbá, níwájú Ògún tẹ́ ẹ pé jẹ́rìí rọ, mo ti tà á bàbá.
O ti tà á?
Bẹ́ẹ̀ ni bàbá.
O ti tà á?
Mo ti tà á.
Èèlò lọ tà á?
Ah, bàbá, ọ̀kẹ́ 9 ni.
Ọ̀kẹ́ 9.
Ṣẹran ló fò.
Láàárín òní sọ́la, ó gbọ́dọ̀ dá ọ̀kẹ́ 9 padà.
Ẹ ṣé mo dúpẹ́ bàbá.
Tí ó bá ti dá padà, wá sọ fún mi.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣeun. Ẹ wo bàbá Balọ́dẹ, ẹ bá mi kìlọ̀ fún un, kí n gbọ́dọ̀ rí ní sàkání ọ̀dọ̀ mi mọ́, wo lè burúkú yìí.
Ẹ ṣeun bàbá.
Bàbá mo rí yín.
Alọ́rọ̀ òye, alọ́rọ̀ òye. Àṣejẹ eléyìí ló yẹ nǹkan ọmọkùnrin àṣejẹjẹ jalè jẹjẹ ẹ̀rọ yìí.
Àṣejẹjẹ jalè ní lóòótọ́.
Ẹ mọ̀ sọ dáadáa o, kó má máa wọlé wa lóru.
Ajílẹ̀.
Yóò ìyá mi.
Ọ̀yá ni lọ́dàkùn àròjọ́ mú.
Níbo lẹ́ ń lọ ìyá mi?
Ìwọ làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Tọrẹ ni orú kété lérí tó ń tún béèrè pé sódò ní lọ. Ńgbà mo gbẹ́rù kalẹ̀ báyìí tó ń tún bí ní ibo ní lọ. Ọ̀dà ọjà ni o.
Ìyá mi, gbogbo adúrú tọmọ yín sọ fún yín yìí náà wípé òun ò fẹ́ kẹ́ mọ́ lọ ọjà ní gbogbo ìgbà. Ìyá mi, ọjà lẹ́tún lọ yìí o. Èmi ò ní gbèrú yín o, torí èmi ò lọ́wọ́ sí i.
Níbo lọ́wọ́ ni mọ́ ọ lọ?
Ó ní ẹ mọ́ sùn, ẹ mọ́ jí.
Eyín náà dáa. Ọyẹ mọ́sùn kí n mọ́ jí kébi ó sì lù ú pa àbí bẹ́ẹ̀ kọ́.
Ìyá mi, ebi wo nílùú yín pa? Ta ni ó rí yín báyìí? Gbogbo adúrú bẹ́ẹ̀ ṣe tóbi tó yìí, ọkọ mi kówó fún yín ní tó ń raṣọ sí yín lọ́rùn, séyìn ò tún wá tó yìí.
Bó o ti rí gẹ́lẹ́ lèmi gan rí. Wọ́n máa ń tàn ìyá àfin òkùnkùn tá àfin àfin ní tara rẹ̀. Wo sórí jẹ́mi ó sòótọ́ ọ̀rọ̀ fún àtiwọ́ àtọkọ rẹ, ẹ̀yin lẹ mọ́ ń tẹ́ rí. Tẹ́ni kẹ́mi ọmọ ṣiṣẹ́, ẹ̀yin lè mọ́ ṣiṣẹ́ kẹ́ ẹ mọ́ sùn kẹ́ ẹ mọ́ jí ntí. Ṣùgbọ́n mi ẹni iṣẹ́ pa tó kú, ọ̀sọ̀ jẹ́ ní iṣẹ́ pa lọ. Sórí àárọ̀ lọ́jọ́ o, ẹmu ni wọ́n fi mú lẹ̀bì kan, iṣẹ́ ni wọ́n fi ṣe lọ́dọ̀ tí ayé àyìn. Wo
Bí o lè gbèkulu bí o lè Ìyá wa.
Ọdẹ yẹlé. Ìwọ́dà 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 jẹ́ rí ọ. Ọwọ́ rẹ̀ mọ̀.
Ewúro
Ehoro kan.
Bẹ́ẹ̀ ni o ní ògùn ló fún mi pa ìyá mi.
Ògùn yè, ògùn yè mo yè. Ó sì tóbi dáadáa. Bó o ní sọ́wọ́ àtà ni.
Ṣé ẹ̀yin fẹ́ rà ni?
Wọ́n rà bọ́ bàtà mi.
Ọ̀dà
Mo ti jẹran ìgbẹ́ ti tójọ́ mẹ́ta mi.
Kò séwu ó ní.
Ó sì tóbi dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Èló lọ́wọ́ àtà bá.
Ìyá mi torí kọ́ jẹ́yìn ẹ fún un lọ́kẹ̀ 10.
Kànlẹ̀ òde yàlé. Mọ̀rọ̀ mi ròyẹ̀ fún lérí ìkéne ìbọ̀dẹ̀ bá rò sẹ́rò yà bó bá pẹ́ràn káàbù yan jẹ́.
Ìyá mi bí gbogbo nǹkan tó gbówó lórí náà ni ká tó rẹ̀ tù ká tó rà àyà owó yìí ni.
Ọ̀kẹ́ 7 lèmi ó fún ọ.
Méje ọ̀dà ẹjọ́ lọ́mọ yín nù.
Ọ̀dà kò burú gbàgbà lọ.
Ẹ ṣeun ẹ ṣe ìyá wa.
Ẹ kú oko bàbá.
Ẹ rọra.
Ewúro ìmọ̀ tóbi pọ̀.
Àbẹ́ẹ̀ rí.
Kódò gbó.
Àjílé.
Ẹ káàbọ̀ bá lè mi.
Ẹ ra bàbá o.
Ọ̀rẹ́ yálé. Bó ọwọ́ rẹ bọ̀dẹ̀.
Àbẹ́ẹ̀ rí.
Ehoro rè.
Bẹ́ẹ̀ ni Irọ́.
Ọwọ́ afúnmi kọ́hún.
Ìyá mi yín mọ̀ ti rà á. Kódò ọ̀kẹ́ 7 náírà.
Ṣé wọ́n ti wá fún lówó?
Ìyá wọlé lọ wọ́n láwọn fẹ́ lọ mú wá fún mi náà ni.
Padà kò bú pé horo sí. Ọ̀rẹ́ yálé.
Bàbá.
Ságbà gbogbo.
Bàbá ọ̀kẹ́ 10 mọ̀ ni.
Ọ̀kẹ́ 10 nù.
Bẹ́ẹ̀ tí ń rí.
Bá tún wá di lọ́jọ́rọ̀ kọ́ ọ bá mi di emu. Àti wo àtàwọn yòókù rẹ ni o.
Ògùn àwọn bá ń dáàbò bò yín.
Wo àtàwọn tó kù.
Ẹ ṣeun. Ògùn ọmọ.
Àrìnpá o.
Ògùn ṣeré lè
O ní fẹsẹ̀ mú o.
Baálé mi. Ẹ fẹ́ràn ẹran. Ìyá mi yín lẹ ìjọ.
Ayílára. Ọ̀rẹ́ yálé dà.
Ìyá mi.
Kò gbowó mọ́ ni.
Ọmọ yín ti sanwó ìyá mi.
Mo ti fún un lówó. Mo ti fún un lówó.
Ẹni lọ. Ẹ̀yin náà dáa bá. Ẹni lọ.
Ìyá Ayílára. Bọ́lọ́ tó dà.
Bó ni tún lọ bó mo tún fẹ́ lọ jọjà lọ.
Ìyá Ayílára, pé bí mo ti pé ẹ má wulẹ̀ dààmú ara yín mọ́. Kí ni ẹ fẹ́ lọ rè tà lọ́jà? Èló lẹ́ẹ̀ ta gbogbo eléyìí?
Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ mo pé ẹ máa bí mi, oúnjẹ ń bẹ ńlé, aṣọ ń bẹ ńlé, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ bí mi. Ẹ mọ̀ pé ìdójútì ni ó jẹ́ fúrú mi pé ìyá yìí rárá o, wọ́n à ń ru ẹ̀fọ́ rẹ̀ jà lọ́rẹ̀ ta.
Sàrẹ́ ìgbọ́sẹ̀ mi.
Ìyá mi. Ìyá yìí rárá.
Ìyá mi, ìyá mi, ká tó koroko dókòrókò, ká tètè jí ká lè débi àwúrè, àṣebówó bá dé ikú ti dé. Ah, ìyá mi, ah, ìyá mi.
Àrò mẹ́ta la fi ṣe bí àjọjẹ, iná jó tán ọbẹ̀ òjìná, àjọjẹ òdùn tẹ́nìkan ò ní, bàbá ní kájọ ṣe àjọjẹ.
Èyí sì ìyá mi. Sí òsì. Ìyá mi. Ẹ jà sàn ni.
Àpá wọn lówó ń bẹ lẹ́wọ̀n jìbìtì.
Ìyá mi.
Ọlọ́run ò bá kọ̀, bọ́lọ́run ò bá bínú, bóyá màá lówó ń bẹ lábà tí ń jẹ̀ sunsun lábúlé oko.
Ebi ẹ ra ehoro lọ́wọ́ ọ̀dẹ́yàlé lọ́sàn-án. Ẹ orú ètí mìíràn àbí ètí wọ́n rà. Ebe yìí náà mo rà á fún. Mo sì pé kí obì mi ọba yín pa ata sí.
Akánjú owó má kánjú iṣẹ́, ẹnu kìnìún lówó wà ó, owó bá ti dé àtàwọn àtọ̀gbẹ̀rì la ó jọ náà.
Àìlára, sọmọ pé mò ń sọ fún ọ. Sọmọ pé mò ń sọ fún ọ.
Èmi ń sáré owó, èmi ń sáré ọlà, ìyá mi ò gbọ́dọ̀ kú ó, ìyá mi gbọ́dọ̀ jẹun ọmọ. Kárówó sáyé kò pé kárówó bẹ̀ kú. Ikú ọdẹ ń bẹ nínú àpò, ikú àgbẹ̀ ń bẹ lọ́rùn ebè, àfàgídí wowó ní fúnra
Awódélé. Kó àtàárọ̀. Ọmọ yọ.
Bá mi.
rẹ̀ pé kú.
Bá rẹ̀ ń lọ ilé olówó, ilé Ayílára.
Ẹ̀yin ebi ń pa mí.
Wo gbogbo nǹkan láyè lọ fi dá fún bàbá rẹ jẹ. Ẹ̀yìn mi. Sẹ́yìn tí ro kàkalẹ̀ fún ọ ńlẹ̀ dákun káwọn kọ́ lọ jàmọ̀lá àtẹ̀fọ́ tí mo rò kalẹ̀ fún ọ.
Ẹ̀yin náà lẹ́ni bọ́mọ̀ bá jọ ṣòkòtò yóò jọ kíjìpá sẹ́yìn ní ìbájọ.
Èmi ló yẹ kó ọjọ́. Ọmọ pé mi ò fẹ́ràn oúnjẹ.
Wọ́n wí o, ẹ̀yin lẹ ò fẹ́, wọ́n sọ ẹ̀yin lẹ ò gbà, pé owó ò ṣe é fi tipa wá, ilé ikú lówó ń gbé.
Awódélé ẹgbà mi, Awódélé, Awódélé ẹgbà mi. Ẹ wá gbà.
Owó kò ṣe é fi tipa wá, ilé ikú lówó ń gbé.
Bàbá, ẹ kú àtẹ̀mọ́ra. A kí yín o. Ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ kú àkínṣe.
Orí mi, orí mi, orí mi o, irú kí mo kàn yìí.
Ìyàwó délé. Ìyàwó délé. Ìyàwó délé. Ìyàwó délé. Ẹ ànírí ilé mọ́lẹ́ẹ̀dẹ̀ yìí. Ẹ wá gbọ́ o. Kàkà káwo sunkún, àwọn àgbà bọ̀ wọ́n láwo sùn yẹ̀rẹ̀ ni. Èyí tó bá wá ní ọ̀dùn yìí, ẹni ó mú tiẹ̀ náà kó lù pa. Ẹ wá gbọ́ o. Awódélé tó kú nìkan kẹ́ ẹ bí lọ́mọ. Ẹ bẹ́ẹ̀ yẹn lẹ bí mi Àdìó. Ẹ̀yin ọ̀hún lẹ bí Ayílára àtàdìgún. Àtọ́ máa ṣe fún yín. Gbogbo ń táwódélé ò wá dúró ṣe fún yín. Àwa ó ṣe gudugudu méje òun yàyà mẹ́fà fún yín. Á jẹ́ káwọn aráàlú yìí ó mọ̀ pé àwọn ẹ lọ́mọ, àwa gangan gan lọ́mọ tẹ́ ẹ bí.
Ẹ kú àmúmọ́ra, ẹ kú àmúmọ́ra, ẹ má sunkún mọ́, ẹ kú àmúmọ́ra, ẹ kú àmúmọ́ra.
Ìyá máa jẹ mí o.
Ìyàwó jẹ yín.
Ọmọ àtàní mo kú àmúmọ́ra.
Bẹ́ẹ̀ ni,
Sáwọ́délé padà bọ̀ wá bá mi ni.
kò ní padà wá mọ́, ẹni tó kú ti kú.
Ìyàwó tí ìwà kọjá ẹni ó lè ṣàbíamọ o.
Ìyàwó délé, ẹ mọ́ sunkún mọ́, kẹ́ sunkún látàárọ̀ títí di ọ̀la yóò ní káwọ́ délé jí padà mọ́, èèyàn tó kú ti lọ.
Kò ní padà wá mọ́ ẹgbẹ́ mi o.
Ẹni tó kú ó ti lọ. Ìyàwó délé, ẹ mọ́ sunkún mọ́, ẹ pẹ̀lẹ́.
Ṣé pé kò ní padà wá mọ́?
Gbogbo tó bá gbà pátápátá láàfún tíyàwó ìdọ́lọ́mọ lẹ́ẹ̀dẹ̀ yín. Kò sí ní tá a lè ṣe. Ẹ kú àtẹ̀mọ́ra bàbá.
Ẹ wo bàbá,
Nígbà táwọn ọkùnrin ṣe báyìí, kí ni káwọn obìnrin ó ṣe? Ẹ wo, Elédùà ló fún wa o, òun ló sì gbà á. Ẹ jẹ́ á gbà fún un.
Bàbá, ṣe rí wọn ní ọbẹ̀ ìmí nǹkan àgbà àti pé akọ igi kan yìí sòjé o. Gbogbo tí àwọn èèyàn mi ń sọ látòórọ̀ òdodo ọ̀rọ̀ ni o. Àwa yìí náà a tó ọmọ ṣe fún yín.
Àbí?
Àti pé gbogbo tí owó bá ṣe tì nílẹ̀ yìí, ilẹ̀ nígbè yìí.
Ilẹ̀ ni ó gbé.
Gẹ́gẹ́ bí tí ọ̀rẹ́ mi Àdìó sọ, àwọn màmá wa náà tí kọjá ẹni tí sàbíamọ tó bá ṣe pé towó ni bàbá á nà á rí i pé màmá sàbíamọ lẹ́yìn. Lẹ́yìn èyí àwa náà ò ní fi rẹ̀ ọmọ ni á ọmọ yín láti jẹ.
Ṣé mi mo bí wọ?
Bẹ́ẹ̀ ni bàbá.
Àti ìwọ náà.
N ò lókè mi lẹ́yìn ọ̀run.
Ìwọ ńkọ́? Bẹ́ẹ̀ ni bàbá, èyí ní bàbá mi.
Ta wá ní ikú kàn nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta wáyé?
Òkè hẹ̀wò, òkè hìhì wọ̀gbẹ́, ifá má fi mí ṣẹrú, Ọ̀rúnmìlà má fi mí ṣe wọ̀fà, bára àgbọ̀mọ̀rẹ̀gùn má fi mí ṣe lórí alásán nù lásán, ọmọ bíbí inú ni ó fi mí ṣe. Ojú oró iní sọlùkú omi àyí gèsè iní sọlùkú ilẹ̀ gbogbo ìpàdépà iní dáríjọ fúnlẹ̀ ọ̀gbọ́n tẹ̀rí tọba báyìí ní kàṣẹ fèrò. Kí ló dé? Ẹ lọ́mọ owó èkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kì í kó lójú ẹsẹ̀. Ẹ má jẹ́ ìyà ó jẹ mí. Ọmọ ọwọ́ tí ń kú lójú ọwọ́ o. Bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀tíyàwó lẹ̀rín ọ̀gbẹ̀rì. Láhàn mi bàtà kí ló tù fẹ́.
Ẹni tó bá tajà erùpẹ̀.
Dandan ni kó gbowó òkúta.
Wọ́n wí o, ẹ̀yin lẹ ò fẹ́, wọ́n sọ ẹ̀yin lẹ ò gbà pé owó kò ṣe fi tipa wá, ilé ikú lówó ń gbé.
Ẹ wọlé, ẹ káàbọ̀, ẹ wọlé, ẹ sì lẹ́ẹ̀ jẹ́ nǹkan kan, ẹ sì mú nǹkan kan. Ẹ kí wàá ní olórí ní tẹ́ ẹ bá wà gan.
Bàbá, àwọn ọdẹ ìlú ni wọ́n tọ̀ mí wá, wọ́n ní kò sẹ́tù, kò sáàyà. Àwa rò pé kí lọ́nà àbáyọ tá a lè ṣe. Ọ̀nà àbáyọ tá a lè ṣe ni pé ká mọ tojúlé kọ̀ọ̀kan, ká mọ bọ́ sójúlé.
Lórí ẹ̀tù àtàyà.
Ká wá san owó ìjọ.
Ẹ èló lẹ ti wá rí gbà báyìí o?
Bàbá, àmọ́ ti gbìyànjú àti gba owó gidi. Bá a ṣe wo yìí, á ti gbà tó 4,000, àbí?
4,000. Ọ̀dà ẹ̀yẹ tó ìtọ́jú bí ojúlé mélòó báyìí?
A ti gbìyànjú, a fẹ́ tọ̀ tó ojúlé 25.
Ojúlé 25. 4,000. Àkọ́dà ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Ẹ̀yin ṣe wá rí bẹ́ẹ̀ ṣe tọ́ ojúlé 25 ni ẹ̀rọ kẹmẹ́rin gbà, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀tọ́ padà tó ojúlé 25, ẹ̀ dá 4,000 wọn padà fún wa. Ẹ bó ti jẹ́ nù. Ẹ tó bá di ní ọjọ́rọ̀, ẹ wà padà wá bá mi, n ó fún yín ní 25,000.
Ẹ ṣé bàbá.
Iná jóná ọbẹ̀ òjìná.
Ẹ̀yin mélòó ni?
Àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní.
Àwọn mẹ́ta Ẹ̀yin mẹ́ta.
Bàbá ní kájọ ṣe àjọjẹ.
Ìyá mi, ìyá mi. Ṣe rí
Àpàwọn lówó ń bẹ lẹ́wọ̀n
Wo Olórí.
Olórí ọdẹ. Olórí ọdẹ.
Bọ́lọ́hún ò bá kọ̀, bọ́lọ́hún ò bá bínú.
Ẹyẹ fi ṣe owó òrìṣẹ́.
Bóyá máa lówó ń bẹ lábà tí ń jẹ̀ sunsun.
Ẹ mọ́ gbàgbé o, ọba di ní ọjọ́rọ̀
Lábúlé oko.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé o.
Ẹ̀yẹ dá owó padà fún àwọn tí.
Akọ́jú owó má kánjú iṣẹ́.
Ọ̀kẹ́ mẹ́rin, ojúlé 25.
Ẹnu kìnìún lówó wà ó.
Ẹyẹ ìyá mi Òṣòròǹgà, ẹ ṣàánú mi o.
Ẹbọ tí mo gbé wáyé, ẹbọ owó tó gẹ́ ni. Kí n má rí kú ọmọ mọ́, kí n má rí kú aya, kí dààmú ọmọ bá mi kọ́nà ò sí.
Ẹ túwọ́ pátápátá, bó èmi gan túwọ́. Bóyá ìgbàálẹ̀ tí ń gbà àwọn èèyàn lẹ̀ ń ló fa wàhálà, ẹ wá dáríjì mi. Mo ti túwọ́ yányán, ẹ lọ́wọ́ nínú ọ̀rọ̀ ẹnìkan kan mọ́. Ẹ wá ṣínà fún mi o, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi o. Kémi náà má sáré kọ́nà ó sí fún mi. Ọyọ̀wọ́ pátápátá, ẹ bá ń gbà bẹ́ẹ̀ yẹn ayé o.
Lẹ́wàá wo ni ifá ọ̀ ṣe mọ́sọ̀kò yọra rẹ lẹ́nu ọlọ́ yọwọ́ lọ́rọ̀ ọ̀ lè yọwọ́ lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀. Wọn yìí ká láṣẹ tìpó kú iṣẹ́ ẹ̀. Ọmọ pẹ́ ní bá ti tajà èèpẹ̀ dandan ni yóò gbowó òkúta. Sọ̀rọ̀ ẹ̀bọ̀ ètò gbé wáyé kò ní í fín, kò ní í dáa.
Bẹ́ẹ̀ yóò bá fẹ́ jẹ́ wọn gbélé yìí.
Ọ lẹ́kẹ̀mí níbo ló ti rí tí wọ́n ń jẹ̀jẹ̀ kújẹ? Àwọn ìyá yìí jẹ̀jẹ̀ kújẹ mọ́ fún wọn jẹ, wọn ò ní í gbà lọ́wọ́ rẹ, kò ní í fín, kò ní í dáa, mọ́ sọ fún ọ. Ẹni gbogbo tí ń ṣẹlẹ̀ sí ọ, ọ tí ì rí nǹkan kan, ọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ire.
Báyìí.
Wọ́n wí o, ẹ̀yin lẹ ò fẹ́. Wọ́n sọ ẹ̀yin lẹ ò gbà.
Mo tó dáràn.
Pé owó kò ṣe fi tipa wá ilé ìkú.
Èèyàn lóòlù amọ̀rí yìí tán.
Kábíyèsí o, wíwá tá a wá síwájú yín, a wá sojú àwọn ọ̀dọ́ ni. A sì torí nǹkan méjì wá bí kì í ṣe ń torí Àdìgún, Àdìó àtàyílára.
Bẹ́ẹ̀.
Ọ̀kàrẹ̀. Kábíyèsí, wọ́n ń ṣe gudugudu méje nínú ìlú wa, wọ́n sì ń ṣe yàyà mẹ́fà. Yorùbá sì bọ̀, wọ́n ní yinyinyinyini kálíbà sí mí. Kábíyèsí, tá a bá wá dáwọ́ lé nǹkan nínú ìlú wa yìí, ipa tó ní kìmí ni wọ́n máa kó nínú ìlú wa yìí.
Bẹ́ẹ̀ni, jẹ́ n kí ọ lẹ́yìn. Kábíyèsí o, kádé pẹ́ lórí o. Kábíyèsí, ipa kékeré kọ́ ni Àdìgún, Àdìó àtàyílára wọ́n ń kó nínú ìlú wa. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ààbò tí ò bá sọ́ta mọ́, táwọn ọdẹ bá wá bá wa, tá a bá dọ́dọ̀ wọn, owó tí wọ́n fún wa la fi ń ra ẹtù àtàyà.
Kábíyèsí o, ṣé ẹ rí àwọn Àdìó, Àdìgún pẹ̀lú Ayílára? Ẹ jẹ́ mọ̀ pé gbogbo àwọn opó tó wà lùlù yìí, gbogbo wọn ló níye tí wọ́n ń gbà lóṣù kọ̀ọ̀kan. Sẹ́ni kó wọ àwọn opó fi lè pé dáadáa, ó níye tó máa ń fáwọn náà táwọn náà máa ń fi sápò. Ẹni tí bá wá ń ṣe rí irú nǹkan báyìí, tá a bá rí ipa tí ń kó, kámọ̀ wà lè wá sọ fún kábíyèsí níbi ọdún ìjẹsù tí ń bọ̀ yìí, ká bá fi àmì ẹ̀yẹ ká fi dá wọn lọ́lá, àbí bọ̀mọ̀ wí kábíyèsí bọ̀ dábàá ní o.
Kábíyèsí, wọ́n ní yinyinyinyini kẹ́ni ó lè ṣèmí. Wọ́n sì tún ní ẹni a bá ṣe lóore tí ò dúpẹ́ kí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ní kábíyèsí. Àwọn wọ̀nyí wọ́n máa wá bèmí náà nílé gẹ́gẹ́ bí ọ̀tún ìlú. Ẹ̀yìn owó ńláńlá ni wọ́n máa gbé wá Fèmí náà, tí wọ́n ní kí n máa fún àwọn èèyàn tí ń bá wá ń kí mi gẹ́gẹ́ bí ọ̀tún ìlú.
Ó sẹ́ẹ̀rí arígbìmọ̀ ìkànnì. Béèyàn bá ṣeun, ẹjẹ́ àsọpọ̀ ṣeun. Béèyàn bá sì ṣe èèyàn, ẹjẹ́ àsọpọ̀ ń tọ̀ ń ṣe èèyàn. Àwọn náà ń gba gbọ̀ngbọ̀ sọ àwọn.
Lóòótọ́, kódà èmi gẹ́gẹ́ fúnra mi bí mo ti wà yìí.
Ọ̀hún ọ̀wá mọ̀ ní.
Kábíyèsí, àwọn ọmọ ń gbìyànjú ká mọ́ parọ́. Sẹ́rẹ́ mi ìyálòde tẹ̀ ń wò yìí, èmi gan àwọn ọmọ màlúù tí mo so mọ́lẹ̀ lọ́jọ́ tí mo ṣe ìyàwó ọmọ ọmọ mi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wà.
Mo gbọ́ sọ̀rọ̀, mo gbọ́ sọ̀rọ̀.
Àwa jẹrẹ jẹrẹ jẹrẹ. Ẹ wá ń ṣe gudugudu méje wẹ́ láàrin ìlú, ẹ wá jẹ́ kébì ó gbọ́. Bí ẹ bá ṣe pé àwọn ọ̀dọ́ wa lónìí, bó ní í ṣe mọ̀ pé ṣe fún kálukú yín.
A sọ fún ọ ká wá ṣètò ọ̀tẹ̀.
Àmọ́ ẹ má jẹ́ kébì náà rẹ yín jẹ. Ìdúró mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kódà ẹṣin méjì ni wọ́n kó wá fún mi lọ́jọ́ ìfẹ́.
Ẹ̀yin kábíyèsí. Ẹ̀yin ẹ fún mi mẹ́ta ń bẹ̀ nù.
Nínú mélòó?
Ẹ ètò àjẹpé wọn ó mú kàn á kùn.
Sábàgbọ́ ẹ̀yìn ọ̀dọ́. Ẹ̀dọ́ yóò dà fún yín. Ẹ̀ àjẹ́ pé èrò wa àti tẹ̀yìn náà ó bára mọ́ nù. Nítorí pé bí ṣe ń ṣe fún alára ní í ṣe fàjèrò, ní í ṣe fún gbogbo ìlú, àtọ̀dọ́ àtòpó. Nídìí eléyìí, ẹ bọ́ lọ ibi tí a bá rò sí Àjẹ́ gbọ́, àmọ́ mo fẹ́ ṣèlérí pé ìtàn ìbáwá òun lórúkọ àwọn olóyè ó ti di mímú.
Ẹ dàgbà, ẹ dàgbà.
Dúró mi tó dé o.
Ìyá mi.
Ń bò ló ń lọ?
Mo fẹ́ sáré dé ọjà ni.
Ọ̀dà, gbọ́mọ ẹ̀yìn rẹ fún mi.
Ìyá, ọmọ mi.
Mo ní kó gbọ́mọ ẹ̀yìn rẹ fún mi. Ọmọ mi èrò gbòǹgbò ń pèlè fún.
Ìyá, ọmọ mi rè. Ẹ bá ń gbọ́mọ mi o. Ẹ bá ń gbọ́mọ mi, ìyá o. Ọmọ mi, ìyá dà, ìyá, ọmọ mi.
Ní gbangba ni, ní gbangba ni ọ̀rọ̀ kọ̀kọ̀, ní gbangba ni ń bọ̀, ní gbangba ni.
Ìyá ọkọ mi.
Wọ́n wí o, ẹ̀yin lẹ ò fẹ́, wọ́n sọ ẹ̀yin lẹ ò gbà pé owó kò ṣe fi tipa wá, ilé ikú lówó ń gbé.
Ìyá mi, ah, ìyá mi, ká tó koroko dókòrókò, ká tètè jí ká lè débi àwúrè, àṣebówó bá dé ikú ti dé. Ah, ìyá mi, ah, ìyá mi.
Àrò mẹ́ta la fi ṣe bí àjọjẹ, iná jó tán ọbẹ̀ òjìná, àjọjẹ ọdún bẹ́ẹ̀ nìkan ò ní, bàbá ní kájọ ṣe àjọjẹ.
Ìyá mi, ah, ìyá mi.
Àpá wọn lówó ń bẹ lẹ́wọ̀n jìbìtì. Bọ́lọ́hún ò bá kọ̀, bọ́lọ́hún ò bá bínú, bóyá màá lówó ń bẹ lábà tí ń jẹ̀ sunsun lábúlé oko.
Ìyá mi, ah, ìyá mi.
Akánjú wówó má kánjú iṣẹ́, ẹnu kìnìún lówó wà ó, bówó bá ti dé àtà.
Àìlọ́rọ̀ Àdìó Àdìgún, ọ̀rẹ́ mẹ́ta bí ọmọ ìyá ni wọ́n, kí ni wọ́n. Àìlára ni ẹ̀bọ̀gún àbọ̀gún. Àdìó ṣe bí torí ẹ̀yìn nìkan ṣoṣo ní èèyàn ló ní àbọ̀sà àbọ̀sà. Àdìó mo ní ṣe bí torí ẹ̀yìn nìkan ṣoṣo ní àwọn kan wá ní ẹ̀tùtù kárí gidi. Àìlára wọ́n ní káyọ̀dé ọmọ ẹ̀já kàtá, mo ní bó wù wọ́n lè bọ́gún wọn bọ́gún, bó wù wọ́n lè bọ̀ sàwọn bọ̀.
Yóò yí ọ, yóò yí ọ.
Kò sọ́ọ̀tà tí ó sì ní lẹ́yìn bí òṣòrí ẹni ní orí ẹni àgbèrè ọ̀rẹ́ mẹ́ta bí ọmọ ìyá ibú owó wọn
Yóò yí ọ, yóò yí ọ.
Ire o, ire o. Ire lẹ́nu ayélujára, mo ní orí ẹ̀yìn àbírẹ̀ lọ́jọ́ gbogbo, lọ́jọ́ gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo ni.
Kí ṣe lọ́gọ́rùn-ún?
Àdìó mo ní ọmọ ń gbọ́. Mo ní ire lẹ́nu gbogbo eré ẹ̀yìn àbírẹ̀ ni.
Wọ́n kọ́lé fún ọ, wọ́n kọ́lé fún ọ.
Orí làkèrè bí láti ẹ̀ lálẹ́ odò. Orí ẹ̀yìn àbírẹ̀ ni.
Ó yà bọ̀.
Èlí lè ní jẹ́ ní ọbẹ̀ lọ́wọ́ ẹ̀ gidi ni.
Wọ́n mọ̀ pé nǹkan ń bẹ.
Ẹ gbọ́ wíríwíri lẹ́nu akọni dáadáa ni. Àdìgbò àkọlé mi jẹ́ ni akílógèlè ààrẹ ni.
O ṣeun.
Ọmọ yìí lára o. Wọ́n ní ẹ̀bọ́gún ẹ̀bọ́gún.
Àbọ̀.
Ṣebí torí ẹ̀yin ní nǹkan ṣoṣo ni. Ayélujára o. Wọ́n ní ẹ̀bọ̀ọ̀sà ẹ̀bọ̀ọ̀sà. Ṣebí torí ẹ̀yin ní nǹkan ṣoṣo ni. Èèyàn ló ní ẹ̀sùn kárí gidi. Oṣù kárí gidi. Káyìbọ́.
Ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n.
Káyìbọ́. Káyìbọ́.
Ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n.
Káyìbọ́ bí àjẹ́ kàtà ni. Nítorí ẹ̀yin kọ́ ni ibú owó àgbọ̀ngbẹ́ ni ikú ò ní pa yín ní rèwerèwe. Ẹni ọba ní ẹ kú, òun tó ń sì kú bí ajá ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ bàbá.
Èèyàn tó bá ní ẹ má bọ̀ ká ẹ má bọ̀ lẹ̀ kúkú ní dé bá ń lé. Ẹ máa ṣe bó ṣe wù yóò. Ọ̀rẹ́ mẹ́ta, ọjọ́ kan náà wọ́n fẹ́yàwó, ọjọ́ kan náà wọ́n bíyàwó, ọjọ́ kan náà nìyàwó tún délé, ọjọ́ kan náà nìyàwó tún délé.
Yóò yẹ wọlé, yóò yẹ wọlé.
Àyílára o, mo ní ọmọ ọmọ mi dáadáa.
Yẹ̀wọ̀dé. Yẹ̀wọ̀dé.
Ayé yẹ wọ́n rẹ̀ ní òkùnkùn dání o. Ọkọ rí gbówó dáa.
Owó dáa.
Wọn náà wò.
Ọ̀yá ọ̀yá, ẹ̀sùn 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 ẹ̀sùn.
Ẹ̀sùn eléyìí yóò wù. Orí oyè, orí oyè, orí oyè kí sọlá o.
Ó kọ́lé fún ọ.
Ẹ máa gbé ìyá wa tó.
Bàbá ń bọ̀. Ẹ kú ayẹyẹ òní.
Yóò yẹ yín. Ọdún wa ṣeun.
Kábíyèsí ọba Adéòwòrí ìlú Orípọ̀jáde, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣeun o, ẹ kú ayẹyẹ òní o. Àdìó.
Kábíyèsí. Mo jáyé o.
Yóò mọ ojú wọn ṣe. Ayílára. Yóò yẹ kò ní yẹ ẹ lẹ́ o. Àdìgún.
Kábíyèsí o.
Yóò yẹ ọ. Ẹ kú oríire òní. Ó yá, ẹ ṣíra, ẹ ṣíra lẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Gbà fún yín.
Àṣẹ.
Kábíyèsí ní ká kí i pé ẹ kú oríire. Wọn lóríire yóò kalẹ̀ o. Lásìkò kábíyèsí wa. Adé Òwòrè ti ìlú Orípọ̀jáde, nǹkan máa jọra wọn ni o. Ẹ̀yin olóyè tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ jẹ, ẹ ní rí bàjẹ́ o. Ẹ sì ní rí kú ọmọ o.
Ẹ gbọ́, béèyàn bá ṣe nǹkan rẹ̀ láàrin ìlú, ó yẹ ká yẹ olúwa rẹ̀ sí. Béèyàn bá ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, ẹ gbọ́, ó yẹ kí àwọn ọ̀daràn ẹ̀ náà lọ́lá. Kí ló dé? Ẹ̀yin Àdìgún. Ó yẹ ká dá lára yá.
Kí ló dé? Kí ló dé?
Ọmọkùnrin kan ṣoṣo tí mo ní wọ́n lọ sí kọ́lá.
Kélekèlé kẹ́ẹ̀kẹ́ là gbóhùn agogo, pìrìmọ́ pìrìmọ́ là gbóhùn ṣẹ̀kẹ̀rẹ̀. Bí ṣẹ̀kẹ̀rẹ̀ sí lóhùn tó kò lóhùn agogo lẹ́nu, èjì oníbodè àkàlẹ̀ akágóńgó. Ẹni tó bá ní kí n kú, ọdọọdún la kó wáwé, ọdọọdún rèké gbàwẹ̀. Agbókòsùn tẹ̀gẹ̀dẹ̀, agbókòsùn tèrèké, ó yá padà ń tiẹ̀ bọ́bọ̀ padà yéé. Rárá o. Ìyàwó délé. Ìyàwó délé.
Àdìgún! Àdìgún! Yé!
Àdìgún! Àdìgún!
Nǹkan mà dé.
Nǹkan mà ń bẹnu àbíbejì.
Àwọn tó bímọ táyé tó ń gbin.
Àdìó, èmi ló ṣẹlẹ̀.
Àyíká dé, mẹ́wàá dé, Bàbá Awóyinfá, ìyàwó ẹ̀ ti fò sánlẹ̀, ó sì ti kú.
Ó kú o.
Ó kú.
Ó kú o.
Yé.
Ó wọlé òmúra, mo wọlé òmúra, wọlé òmúra.
Down, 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 down. Ooo, kò tí ń pẹ́. Dúró ná, sórí ikú títí ń kojú gbẹ ni.
Owó ẹ̀ mà nípa fún ni. Owó nípa fún ni o.
Ó tún dúró ìwádìí. Àdìgún ti pẹ́.
Àdìgún dáhùn.
Yé, ọjọ́ ọjọ́ ẹ̀ sí à.
Nǹkan mà ṣe o. Nǹkan ṣe o.
Ìyá bàbá kú.
Ó kú o.
Ẹ wo bàbá, ẹ jẹ́ á ní sùúrù o. Ẹ jẹ́ n sọ fún yín, kò sí tí ń bọ̀ lókè tí ilé ọgbà, kò sì sí tó ṣẹlẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀ rí. Ẹ wo bàbá, ẹ jẹ́ wá sọ fún yín o, ṣẹ̀rẹ́ Àdìo ni yóò fún yín láyà méjì, Ayílára ni òun ló fún yín méjì, èmi gangan Àdìgún èmi ló fún yín méjì. Kẹ wá wò láàrin ọdún kan péré, kẹ wá ṣòwò ọmọ láàrin obìnrin mẹ́fà lọ́dún kan. Ah, bàbá, ilé ti kún.
Ẹ̀yin Àdìgún, díẹ̀ ń gbẹdùn lọ́wọ́ ẹ̀ kí n fi kéèkì. Ẹ̀yin bàbá, ọmọ ní gbogbo wa yìí jẹ́ fún yín. Ẹ wá gbọ́ o, èmi Àdìó Ògún, ará Ògún mọ̀ so. Bó bá ṣe obìnrin mẹ́wàá lẹ́fẹ́ lẹ̀, kódà bó ṣaya ọba, ó fẹ́ fún yín tó gbà mí ka. Elédùà òkè, òòṣà òkè yóò fagbára wa ká. Ẹ ṣe pẹ̀lẹ́ o.
Ẹ̀yin bàbá, bó ti rí gan-an làwọn èèyàn mi ti sọ̀rọ̀. Ẹ wò ó, alẹ́ má ti lu ẹgbẹ̀rún ọdún láyé ẹ, ṣùgbọ́n ẹgbẹ̀rún nǹkan ti sojú rú wa yìí. A ti rí ẹni tó bí ọmọ mẹ́jọ, méjì ẹ̀jọ́ sì kú lójú ẹ̀, ayé ọ̀parẹ́. Méjì bómi lọ, iná pa méjì, wọ́n kúkú ná. Méjì kó kànga lójú ẹ̀mí ẹ̀ jọ, wọ́n ń túfọ̀ méjì tó kù, ìníyàwó ẹ̀ tó gbẹ́mìí mì. Bí wọ́n ti túfọ̀ ìyàwó ẹ̀ fún òun náà tún bá bẹ́ẹ̀ lọ. Ayé ọ̀parẹ́ àti bẹ́yìn rèé, ẹ̀yìn rèé ẹ̀ tí.
Òótọ́ ló sọ bàbá, kò sí ní tójú ẹ̀ ò tí ì rí. Ayílára ọ̀rẹ́ mi, ojú ẹ̀ ti rẹ́ burú gan.
Òótọ́ ni.
Ṣé báyìí lẹ sì wà yìí? Àwa yìí a tó ọmọ ṣe fún yín, a sì ṣe ju bẹ́ẹ̀ ṣe rò lọ.
Ẹ gbìyànjú. Ṣé ẹ rí ẹni tó fò òkè ó bẹjọ lórí? Ojú fọ́, etí di, àgbọ̀n àṣàlẹ̀ yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ wá ní amára burú sáà tí ra burú ọ̀hún ni. Ṣé èmi nìkan ló yẹ kí n ṣe adúrú òfò yìí? Kódà kó jẹ́ pé èmi nìkan ni. Kódà ìyẹn jẹ́ mi. Ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ tó dùn mọ́ mi.
Ẹ ṣòfò.
Ẹ sọ̀rọ̀ tó dùn mọ́ mi. Ẹlẹ́ẹ̀tọ́ máa ṣe. Ẹ sì ṣíwájú ẹ sẹ́yìn. Ọ̀dà àbá o. A jẹ́ pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ikú kan.
Ó yá, dúró ń bẹ̀.
Yà lọ́dẹ̀ kan jẹ́ kí n lọ.
Ọ̀ lọ́ọ̀bì kankan o, yọ̀ǹda tèmi fún mi.
Yàgò lọ́dẹ̀ kan jẹ́ lọ.
Ó lè lọ́ọ̀bì kankan.
Èwo ni tiẹ̀ nù wọn?
Tèmi rèé, yọ̀ǹda rẹ̀ fún mi.
Mo ní kò jẹ́ lọ.
Àlọ́ lọ́ọ̀bì kankan sẹ́, yọ̀ǹda tèmi fún mi ni. Àjílé, gbà lọ́wọ́ mi.
Ìyá.
Sórí kinní tó wà lọ́wọ́ mi yìí, etí aṣọ rẹ lọ́gbọ́dọ̀ mọ́ gbé gbogbo gbà. Gbogbo bíkíbi tó bá ń lọ, ọ gbọ́dọ̀ wà lára rẹ ni o, kò gbọ́dọ̀ yọ níṣẹ́jú kan o. Ṣó ti gbọ́? Ọyá, gbà lọ́wọ́ mi. Gbà.
Ìyá.
Ṣó ti gbọ́? Ọ gbọ́dọ̀ mọ wà lára rẹ gbogbo gbà ni o.
Ìyá. Ìyá.
Ojú ọpọ́n sán, ìyẹ̀rẹ̀ òsúnlà, òkùnkùn òní kù bírímù bírímù kí ìmọ́lẹ̀ ọmọdé. Àgbẹ̀nú omi ríran ń tẹja o, torí bọ́ pẹ̀lẹ́ bá dakùn délẹ̀, ifá arílé àròkọ. Ìwọ ni èé ti ṣe, kí ló dé tó ránṣẹ́ kú sọ̀dẹ̀ mi?
Òtúrá orí kọ̀ ọmọràn tó tún béèrè tí ìbá ṣe tàjùlọ tí ò pé ìwọ náà bá ti wà lájòlè bá mọ nǹkan tójú àwọn tí kú àìtọ́jọ́ parí tàwọn tí wọ́n rán níṣẹ́ dé tòrutòru ó ti gbà lọ́wọ́ mi ná.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀n yìí sí ọlọ́jọ́ ọkọ òun yẹ irọ́ o, ọjọ́ ọkú rẹ̀ ọ̀yẹ̀ ó sún síwájú ni.
Ẹ̀jẹ̀ ajá kọjá kárí kọjá kárí.
Mo ṣe bí gbogbo ẹ̀ ló ti rí bí ó ṣe tó. Má ṣe ìyín nìkan o títí tí ó fi dé ìdí ìgbàlọ́ dé ìsàlẹ̀ lọ́hùn gbogbo ẹ̀ ní ọ̀húnmùdé.
Èmi nìkan tán.
Àìdúpẹ́ ara ẹni, àìdúpẹ́ ara ẹni. Ogún ọ̀kẹ́ náà ni ọ̀fọ̀ mi.
Ogún kí ni?
Ogún ọ̀kẹ́.
Èyí wọn wá gọbọi ogún ọ̀kẹ́ ọ̀pọ̀ o.
Ọ̀pọ̀ ń gbọ́ jẹ́ pé ìlú bàbẹ́ èmi ò sanwó lẹ̀ kí n tó máa dáko ń bẹ.
Àsọgbọnù yìí náà ni Àdìó. Èmi wò pé láàrin èmi àti ẹ, àti yín àti yín, èyí wọn wá jogún ọ̀kẹ́ lọ ni.
Àti yín àti yín àti yín ń gbà jẹ́ pé ọ̀fẹ́ lèmi ń ṣe, èmi ò sanwó.
Àdìó. Èmi ò lè kí ni? Kí ni?
Ó sọ mí kẹ́kẹ́, ó sọ mí kẹ́kẹ́.
Olúwèrè pé ní.
Olúwèrè pé ó sọ mí kẹ́kẹ́ ni.
Ẹ̀yin ọmọ ilé ẹ̀ ń wọ̀ mí ni ẹ àgbà mi.
Àyìnlá. Àyìnlá lóyin lóhùn. Ìwọ náà ó ti gbọ́ yí pé ọdún Ògún wa kù sí dẹ̀dẹ̀. Àbí bá nǹkan.
Gbogbo ilé ló ti gbọ́.
Torí gbogbo òlu ló ti ń mì tìtì. Tí wọ́n á fẹ́ kó ṣe ni pé gbogbo àwọn alágbe ẹgbẹ́ rẹ pátápátá tí máa múlùú dùn, tí máa má ríyá dùn, mo fẹ́ kó pè wọ́n, kó sa wọ́n jọ. Mo fẹ́ kí gbogbo wa bá wa ṣọdún. Ó ti gbọ́, ó ti gbọ́ tí mo pè ọ́ fún òjò báwọn náà lọ.
Balọ̀dẹ ọdún eléyìí ọ̀yà àtọ̀ sí rọ́kọ ẹ ti ń sọ ọdún ní ilẹ̀ yìí lọ́dún tèmi wá di bàbá fún gbogbo alágbè nílùú ilẹ̀ yìí. Balọ̀dẹ àgbàdùn mi gan.
Mo jẹ́rìí rẹ̀.
Ohun wọn kan wà tó tún ti gbọ́ rí. Tí mo gbé àìlóògùn mo dé àjíkọ dídùn mú mẹ́wọ̀n orin mo fòsùn orin tòun ti lù ó. Wẹ́ẹ́kú lórí ṣe lọ́dọ̀ mi ọmọ ẹ̀sìn rógùn ọdún eléyìí ó dùn.
Ohun rẹ̀ yìí náà ni mo dá mi lọ́rùn. Àmọ́ fi gbogbo ẹ̀ lẹ̀ ní ìsìn náà yẹ kó dijọ́.
Orin náà ó dùn.
Ẹ ǹlẹ́.
Bàbá káró lé o.
Ẹ ǹlẹ́.
Ẹ káró lé bàbá. Ẹ ra o.
Káró lé bàbá. Ayé lára. Káró lé o. Ǹlẹ́ o. Káró lé ǹlẹ́.
Ayílára káàbọ̀ sérí ìjókòó. Àdìgún mo rí ẹ níbẹ̀ o. Tí n bá tún padà rí yín lẹ́ẹ̀kan sí bí ṣe ń rẹ̀ sí yín sì mọ̀ kọ́lé. Bẹ́ẹ̀ làwọn ọmọdé ọmọ ọ̀rọ̀ sọ́dọ̀ kiri ẹ̀ wí dùn.
Ẹ dákun Àyìnlá, má bínú, ìta bá wà báyìí ọlọ́ọ̀rẹ́ dúró dè mí ta.
Bó ṣe rí nù. Mú bí iṣẹ́ ni.
Àdìgún dákun má gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa.
Gbàgbé à.
Ìmọ̀ tòmí dúró dé ọ̀tá o.
Ẹ jókòó. Ẹ jókòó. Ẹ jókòó ná.
Ẹ Àdìgún, ọkàn rẹ balẹ̀ lórí ibi tá a wà yìí.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. Ẹ ṣí fìlà yín.
Ẹ ṣí fìlà rẹ.
Ẹ dé, ẹ dé, ẹ dé, ẹ dé padà. Ẹ dé padà. Kí lẹ bá wá?
Bàbá, ẹ̀jọ̀ ẹ̀ ò jẹ́ pẹ́ fún wa o. Ṣé ẹ rí ọ̀rẹ́ mi ni o, n ò mọ tóun àti bàbá wo kan Awóyinfá ni wọ́n pe bàbá òun nínú ìlú wa. Wọ́n wá pé olódì ẹ̀ ó kú o, olódì ẹ̀ ó kú o, sáà pé yóò kú yóò kú, kí ilẹ̀ papọ̀ ọjọ́ ìlànà fìtọ́ bá kú.
Ẹ wo bàbá, Àdìgún ló kọ mi kéèké so gbogbo ni ó máa sọ lódì mọ́, èmi ò fẹ́ kú báyìí.
Mọ́ làágùn jìnnà, mọ́ ṣe kí ni?
Mọ́ làágùn, ẹ mọ́ làágùn.
Ẹ sá sọ nǹkan tá a sì fún tí kọ́sà mọ̀ tí ẹ ní kọ́sà mọ̀ tiẹ̀ kọ́sà mọ̀ kú o.
Bẹ́ẹ̀ ti dé, ẹ rí i pé mo ní kẹ́ ẹ sí fìlà yín.
Ẹ wí bẹ́ẹ̀.
Ẹ rí i pé mo wí bẹ́ẹ̀, ẹ má tún sí mọ́, ẹ má tún sí mọ́. Ọ̀rọ̀ rẹ̀ wá ti yé mi Ayílára. Bó wá ti ní kádìgún ọmọkùnrin Àdìgún òní kú. Àmọ́ ìwọ fúnra rẹ, ìwọ fúnra rẹ, ò lékìjẹ. Bẹ́ẹ̀ ni, ò lékìjẹ ń ṣíkà rẹ. Dédé ó lékìjẹ.
Ẹ jẹ́ kíjẹ.
Àlọ́ lékì.
Ẹ ṣàánú wa.
Ayílára.
Àdìgún wọn bá wí kí
Ayílára. Ẹ ti rẹ́ ní egbére. Ayílára.
Bàbá.
Ọpọlọ rẹ dúdú. Èsè po dúdú nìkan, ó tún dorí kodò. Kí ni sí ọ̀nà? Gbogbo ohun tí mo kọ́ bí wọ́n ti bọ Ògún, kò sí nǹkan tó rántí. Ọ̀rẹ́ ọ ni. Bẹ́ẹ̀ náà níjọ́ ní mo ní kó lọ kó gbogbo níta fi bọ̀gún kó kó jáde, ó kó gbogbo ẹ̀ wá tún kó àdìmọ́.
Ẹ ṣe mọ̀ pa àṣẹ darí ìgbẹ́ ni àṣẹ pẹran, èmi rò pé àìpa àwọn ẹran láàánú.
Àwọn afàdí pẹran ra Ọlọ́run yọ ọba sì wọ nìkan ni mo ní ọbọ̀gún nísìnyí ni bó ti fún Ògún ládìjẹ nu, Ògún wàá mọ lé ọ káàkiri lóru, ọmọ kò ti fún léèwọ̀ jẹnu kátikati. Àbùnú.
Ẹ̀yin náà ẹ máa gbé ẹmu gbé nǹkan kan wá síbẹ̀.
Ṣé Ògún èmẹ́mu ni?
Ògún mẹ́mu ẹ̀yin lè máa mú.
Ẹ̀yin lèmi máa mú.
Ẹ̀yin lè máa mú.
Ọpẹtọpẹ ọ̀dà kan mọ̀. Ntẹ̀mí bá ti mú Ògún ló mú. Ní tí ò yẹ ìwọ ọmọ bá ti mú lẹ ni ọmọ bá ti mú lẹ. Ara rẹ ọ̀yà gbogbo tí mo kọ́ ọ̀dà kọ́ni Ògún kan fún mi.
Ìbá nǹkan. Wọ́n pé Ògún ló ní gbá, Ògún lọ́la wo, Ògún ló ní kòkò bàbá sásùn, Ògún náà lọ́la sọ̀rọ̀ dí mi tí mo fi ń bora. Lákàáyé onígbà ò lè jẹ mo olúwọ̀nrán lóko lódò àbá wọn lọ́lọ́. Ògún tó bá doyin kọ́ ọmọ ta mí. Lákàáyé gbà mí jẹ́ tó bá dòdò má gbé lọ. Ògún tó bá dòdò kì náà dákun má pẹ̀ràn yá mi jẹ mo olúwọ̀nrán lóko lódò àbá wọn lọ́lọ́. Ẹ bá ń gbé àgbẹ̀bẹ̀ gbérin Ògún, ṣé bá ń gbérin ọdẹ àbẹ́ gbérin? Ẹgbẹ́ tèmi ń kọ́ná, Ògún tèmi ń kọ́ná, oníkálukú ní ìwí ti ẹ tèmi ń kọ́ná, oníkálukú ní ìwí ti.
Ìyíù náà lọ́mọ, ìyíù náà lọ́mọ, èyí tó ọmọ fi ṣeré kiri ìgboro lọ́mọ. Lójú kòkòrò.
Mo mọ̀ tí mo rí ọdẹ kọ̀ọ̀kan.
Mo èmi náà rí ọbẹ̀, èmi náà rí ọbẹ̀. Nǹkan tó mú ọ lẹ́nu tó ọmọ kọ báyìí, o kọ yìí fún yìí mú ni mo rò pé ó kọ fún mi. Ògún náà ní ó wọlé dọdẹ, Ògún náà ní ó wọlé dọdẹ,
ní ìrànmọ́lájò tí wọlé dé ní Ògún náà ní ó wọlé dọdẹ.
Mo tilẹ̀kùn lé rẹ dáadáa, Ògún kan ò ní wọlé dé ọ̀tọ̀ ọba tilẹ̀kùn lé rẹ dáadáa. Wo eré rẹ ọ̀dà mọ tẹ́tí kọ́ ọmọ gbogbo tí n bá kọ́ o ti gbọ́ àjẹbẹ́ ọ jẹ pàṣà pàṣà àyà.
Ẹ dákun, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan ni.
Irú ìbéèrè wo?
Ẹ ṣe mọ̀ pé fúnra ara mi ni mo gbéra mi wá dọ̀ yín pé mo fẹ́ kọ́ iṣẹ́ ọdẹ. Bàbá mi ọ̀ràn mi ń ṣẹ́, màmá mi gan ọmọ sí i.
Wí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó ní àwọn ìdí pàtàkì kan tí mo fẹ́ kọ́ sí ọdẹ yìí. Torí mo gbọ́ láàrin ìgboro tí wọ́n mọ̀ pé àgbàlagbà àwọn ọdẹ àgbàlagbà báyìí ò pé wọ́n máa ń ní oògùn gan. Wọ́n ní ẹ máa lóògùn gan, mo sì jẹ́rìí yín dáadáa. Wọ́n ní ẹ máa lóògùn gan.
Sórí ọdẹ tó bá wà tí ọba lóògùn, ó fẹ́ para rẹ̀ lásán ni. Béèyàn bá ṣọdẹ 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 tó ṣọdẹ dé ibì kan, ó gbọ́dọ̀ ní oògùn gidi kó má bàa kúkú òjijì. Ó ọgbọ́n tí wọ́n máa ń sọ wípé àgbàlagbà ọdẹ oníṣègùn ní dà ní. Oníṣègùn ní dà. Tó bá ṣe yíhun ni ìwọ máa bá a bọ̀ díẹ̀díẹ̀, ó lo oògùn. Àmọ́ kò tó ni ó ṣètò òṣùpá 44 lọ́dọ̀ mi.
Ẹ ṣe
Ọdún 3 péré ni.
Ẹ ní wà kú sí ẹ ọ ti pẹ́ jù, ẹ má jọ tó bá wọn. Àbó ti dẹ́yìn náà ní ìṣèjì ń lọ bí òṣùpá 6. Ẹ̀kọ́ yẹ ẹ mo fẹ́ béèrè kìnìún kan, ṣé ìjọ tá a ti ń dẹgbó tiwa, àwọn ò tí ì dẹ igbó egbére? Àní kéèyàn dẹgbó egbére, kéèyàn tẹ̀ rí egbére, kéèyàn gbẹ ní ọwọ́ ẹ̀. Wọ́n mọ̀ pé ọdẹ gidi ni wá.
Ọ̀hún ní egbére.
Kéèyàn ò rí gbà.
Ọ̀rọ̀ rẹ yé mi.
Ìwà mọ̀ bí gbogbo òru ní ọmọ pé ọdẹ ni wá.
Ọdẹ ni
Ìwà mọ̀ ìròyìn wá kí.
Ọ̀rọ̀ rẹ ti wá yé mi. Ó ti yé mi gidi, ntọ́ fẹ́fẹ́ ní egbére sí mo mọ̀ ọ́n. Tó bá ti di lóru gànjọ́ òní, bọ́ sínú igbó tá a ti mọ ẹ̀ẹ́dẹ̀gbẹ́ wọn. Pé kọ́ wa mọ nítorí ń bọ́ lẹ́ni egbére wá o, egbére ń bọ́ lọ́wọ́ tí ọba tètè dẹ lọ́wọ́. Bú ẹkún ni orí yìí egbére ó sunkún pàdé rẹ̀ yóò wá gbẹ nílé ọ lọ́wọ́.
Èmi nìkan.
Ó níranù.
Bàbá, bàbá, ọdún mélòó àwọn àfi kọ́ sí ọdẹ? Ó ti pẹ́ jù.
Ewé ọ̀dán ni. Sórí tá a bá mú egbò rẹ̀ tá a pa á pọ̀ mọ́ ewé ọ̀dán ìbílẹ̀.
Bó la wá sí?
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀.
Ẹ̀yin náà rẹ pé ààbò ẹ̀kọ́ ọ̀dà ni.
Ṣáàbọ̀ ẹ̀kọ́ ọmọ wa ń fún ọ ni o ti jẹ́ ń délẹ̀ náà o ti ní bẹ́ẹ̀ láti àṣe, bẹ́ẹ̀ láti ṣe, bẹ́ẹ̀ láti ṣe.
Kò yé mi bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ṣe láfò mọ́ parun àbí bẹ́ẹ̀ kọ́? Àánú yìí ń ṣe mí, ara ń tà ń wí nù, ẹ lọ kánjú tu ọ̀rọ̀. Kí ni jó yín lọ́wọ́ gan tẹ́ fi jólẹ̀? Kí lẹ̀ ń wá ká? Wọ́n ní akájú lọ́wọ́ ni ń bẹ lọ́rùn afẹ̀yìntì goro, apààyàn lọ́wọ́ ń bẹ lọ́rùn jìbìtì. Bọ́lá wọn ò bá kọ̀, bọ́lá wọn ò bá bínú, bàbá ń bẹ lábà tí ń jẹṣu, èmi náà ní bàbá òun tí ń jẹṣu. Ẹ̀yin náà wò, àárọ̀ mi da, ọ̀sán mi da, alẹ́ mi ní tún da lọ yìí. Sáàárọ̀ lẹ́yìn wà bọ́sàn, ẹ wo bí tí ń rí rádaràda tẹ̀ wá ń wá gbogbo tí kò ń wá yín káàkiri. Àánú yìí ṣe mí. Ìwọ alára ń tọ́ ń wá lọ ṣòkòtò níbẹ̀ lápò ṣòkòtò rẹ̀. Ìyá rẹ̀ ni ọlọ́ba, ìyá rẹ̀ ni ó pẹ̀tù sọ̀rọ̀ rẹ̀.
Ìyá mi.
Ìyá rẹ̀.
Ẹ bàbá, ẹ ṣàánú èmi náà, èmi náà ń kọ́ bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi, àní kí n lọ bá.
Wo eku tó gé wọjà ló fi rù náà òun náà. Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ má jẹ́ mi lẹ́nu o, èmi ò ní wíjú báwọn lọ.
Ẹ ṣàánú mi, ọ̀rọ̀ gbọ́.
Ìta òkun
bàbá.
Yàgò àwọn olùsì wọn máa kánjú wọ́n máa kánjú wọ́wọ́, wọn mọ̀ pé gbẹ̀yìn rẹ̀ ò dáa, wọn ò sì ní ṣàlàyé fún wọn bí wọ́n bá ń wá káàkiri.
Ìyá Ìlara, èmi ni mo rán ni pè ọ́. Ọgbọ́ etí ológìn ní òní di lókè àjà kọ́mọ́ lè gbọ́ fẹ́rẹ̀ pété èkúté. Bólógìní bá sì gàjà ojú rẹ̀ tó lé ń tóko ni. Ẹ̀rù ọgbọ́dọ̀ bá rú wa torí ẹ̀yìn ológìní ọ̀gbọ́dọ̀ kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá jáńpara. Eyín ti Àdìgún tọ́jọ́ ọmọ ẹ̀gbọ́n mi lẹ́nu ọjọ́ mẹ́ta ìlàdí ó fọwọ́ okùn lélẹ̀, àmọ́ kọ́ mọ́ bá wá di bẹ́ẹ̀, abẹ́rẹ́ mi ò gbọ́dọ̀ ṣe rárá àràkọ́rá, adìẹ òkòkò mi ò gbọ́dọ̀ wọgbóró kọ́ mọ́ dẹ̀yìn bọ̀, torí n ò ní fààyè gbà tó gbé ńlá díẹ̀ kọ́ wá dẹ̀yìn bọ̀ wá gbé mi gangan lọ́dẹ̀ ní àyìn. Àdìgún ti di kólókóló tí ẹ so má já lọ́rùn, ajá ò gbọ́dọ̀ jẹ́ kò sì gbọ́dọ̀ sọnù, nǹkan kan ò gbọ́dọ̀ sọmọ mi o. Bẹ́ẹ̀ ni, torí bó ṣe ń wò mí ni mò ń wò gbangba lọ́dẹ ẹran lóko, mo gbé kọ́ ọlọ́run.
Àmọ̀dé máa já ẹ̀rí rẹ̀ sì ń pa mí. Bẹ́ẹ̀ni bá mọ̀ pé torí ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ọ̀rọ̀ rándanrandan yìí ló pè mí sí, ṣé mi ọ̀wà dán lónìí? Kólókóló tí wọ́n so má já lọ́rùn, tá a la já, ta ni kólókóló táwọn so mọ́ lọ́rùn? Bí wọ́n bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ tí báwo ló pera rẹ, tí wọ́n bá lójú inú tó ní tìta, ó yẹ kó o mọ̀ pé mi kọ́ ni ó yẹ kó o so ọ̀rọ̀ Àdìgún mọ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, àti pé kò sí ń tọ́kàn mi. Ọmọ èké tó bá ti sun mí kí mi bá fèsì kéèsì nù ń kò lè wọ ntọ́jẹ ló yó bọ́wọ́ ntọ́wọ́ rẹ̀ ọ̀bá tó báyìí tó bá ti fi gọ̀gọ̀ fà bọ́ bá kú kọ́ máa lọ ọ̀sán ọ̀run ọ̀pọ̀n ẹni bá ti yá náà ni ọ máa lọ kí wọ́n tẹ̀mí tó fi ń kọ́ lọ́rùn.
Ṣé mọ́tò ọgọ̀.
Wọ́n gan fẹnu wọra.
Ọgọ̀ débi kó lè mọ́gẹ̀dẹ̀ nú ọ̀ṣọ́.
Kódà ó gbé gọ̀ǹgọ̀ lù kọ́. Ìwọ gan fẹnu wọra.
Ó dìde sí lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹkẹyẹ tó bá lóun ó fìyẹ́ pa ní ẹ̀wùrì yọ dà pasun.
Mẹ́ta láàrin.
N ó fokùn sí ọlọ́run bí ẹran wọn dì ọ́ mọ́lẹ̀.
Ìwọ.
Tí nǹkan kan báyìí lè sọ ọmọ mi, ẹ̀mí tiẹ̀ náà dé.
Mẹ́ta láàrin òtó bẹ́ẹ̀.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún.
Ẹsẹ̀ yẹrẹ náà ní gbé ọlọ́kàn báyìí. Ẹyẹkẹyẹ tó bá lóun ó fìyẹ́ pa ní ẹ̀wùrì yọ dà pasun ìjàkùmọ̀ rẹ tó bá dùbú ẹkùn yọ dábọ̀.
Bájà nàkú rẹ bá fìbínú wọlé ẹkùn ọba mi dira ogun.
Ní ó jẹ́ kó o mọ̀ pé pẹ́pẹ́yẹ rẹ̀ ń lanu lásán ni ò lè kọ́. Àlàpàrọ̀ lanu kalẹ̀ lásán ni kò lè fọ ìwọ mú dúró ọ̀gẹ̀dẹ̀ lásán lásán ni ọ ìwọ bẹ́ẹ̀ ni.
Bó o ṣe tó lódìdí tí n bá ju ọ pẹ̀lú odidi atare kan ọ̀kadà òjàmọ̀.
Ẹ gbà mí o, àmọ́dé máa já.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ọmọ ohun gangan gbọ́dọ̀ ṣe o.
Mẹ́wàá ó ṣe.
Tí nǹkan kan títí báyìí lè sọmọ mi, wọ́n pa ọrùn tìrantìran.
Mẹ́ta wà ní.
Èmi.
Ajẹ́pọ̀ ṣe tọ́tọ̀ fẹ́ kú ni.
Ìwọ wo?
Ajẹ́pẹ̀gbìn rẹ̀ fẹnu kan yọ̀ ó fẹ́ kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún èkó náà rẹ̀ fẹnu kan yọ̀ ó fẹ́ rè wàlẹ̀ àṣà. Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ tọ́ bá lọ́wọ́ pọ̀pọ̀ lọ́gòkè odò arágún yá ni. Bẹ́ẹ̀ ni mo wí.
Wo ajé ìsìn ni ọmọdé eré ẹ burú lọ́rùn ẹ.
Ọ̀dà ọ̀dà.
Àgbo ìsìnyẹ ò ní lọ́rọ̀ lọ́rùn. Ọmọ sí ilé adìẹ dẹ̀tù. Ṣé bá parò bá dẹ́rú ẹ̀ wọlé òní lọ́ta? Tí ó bá bí ìpín lápẹ́kù rẹ̀ dájọ́ mọ́ wọn lálàá kórí ọ lásán ọmọ tí wọ́n pè lógun. Èmi amọ́dẹ májájì kan nu gbó kéré wú àrùn ní ti já kòtò di gbogbo mọ́ ya. Ní gàgájìgẹ́ ìkókó ajégúnjẹ yan. Èmi ni wọ́n gbẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún ọ, ọmọ mi dáadáa.
Fáfúnkẹ́, ìyá rẹ fẹjọ́ rẹ sùn mí. Ó lóun rí ọ pẹ̀lú ọmọkùnrin kan lábẹ́ igi ọdán.
Bá mi, wọ́n purọ́ mọ́ mi ni o.
Wọ́n parọ́ mọ́ ọ ní ọ̀dà. Má wàá délé yìí ọ̀jẹ̀rọ. Wàá gbéra nísìnyí kọ́ lọ́dọ̀ yá létí ń ta lẹ́kùlẹ́jà fún wa. Oní mo ní ọgbọ̀gà yìí wá. Má pẹ́ o, mo fẹ́ fi yanjú sẹ́yìn kíákíá ni.
Ó bàbá mi.
Má pẹ́ o, má pẹ́. Ọ gbọ́dọ̀ pẹ́ o.
Àbọ̀rú àbọ̀yè o. Bàbá, àbọ̀rú àbọ̀yè o.
Àbọ̀yìnbọ̀ ṣiṣẹ́.
Ẹ mọ̀ mi, èmi Ayílára.
Tọ́ a.
Èmi ni bàbá. Ẹ mọ̀ mi, èmi Ayílára. Ayílára àjẹ èlò. Èmi ni ẹ wò mí dáadáa. Ẹ ṣe ti rí mi. Èmi ni, èmi ni.
Mọ̀ mọ́ ọ.
Ti jẹ́ èlò tí mo wá báyìí.
Olówó kíákíá, olówó kólekóle.
Bàbá, ẹ mọ̀ mí.
Àmọ́ mọ́ ọ. Àbá Ìlara kọ́ yìí ni.
Ó ní.
Sáàmọ́ yí ròǹdó káyé. Ìgbà tó yí kólé.
Èmi ni, èmi ni.
Mọ̀ mọ́ ọ.
Ẹ bàbá, ẹ wá dákun, ètí mo wá rí yín fún bọ́ sí pàjáwìrì, ẹja wọlé kì í ṣe tá a lè sọ́ta. Etí kẹrin ò gbọ́dọ̀ gbọ́.
Ọ̀wù. Ilé kí ló tún fẹ́ káwọ́? Ọ̀rọ̀ kọ̀kọ̀ gbangba ní padà bọ̀. Ìfún owó ní bẹ́nu ọ̀rọ̀ máa jẹ́ táwọ̀ òdì òkè ọ̀mà. Wò ọ̀gbọ́n tájá ń gbó ni. Òun ní pé ẹ wá wò kó tó lọ, wá wò kó tó lọ.
Ẹ bàbá, ẹ tún tẹ ẹ wá máa gbọ́. Ṣé ẹ rí, mo ti fòrò faná o. Mo ti lọ rèé kárọ̀rọ̀ ń rú. Èmi àti àwọn ọ̀rẹ́ mi yìí àti lọ rèé forí kó mi. Ńlọjà wa báyìí. Ẹ wá dákun, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ ṣàánú wa. A gbọ́dọ̀ kú o.
Ẹ wo bàbá, ẹ dákun, ọ̀nà àbáyọ ọ̀nà àbáwá, ẹ ṣàánú wa, àwa mẹ́ta ni. Ẹ wo Àdìó ti kú bàbá, bẹ́ẹ̀ni àtàyín lárò ṣe ní kú báyìí, ọ̀nà àbáyọ ni. Ẹ ṣàánú wa bàbá, ẹ ṣàánú wa, ẹ má jẹ́ á kú báyìí.
Wo ó dà pé ìwọ ọmọ mi. Ayílára ọmọ mi dáadáa. Wo sọ ọ̀rẹ́ ni tó ló kú, ó ti kú lóòótọ́.
Ó ti kú bàbá.
Ẹ̀yin náà ó kú.
Ikú bẹ́ẹ̀.
Kò wo arákùnrin, má bínú o, ọ̀rọ̀ mi lè jẹ́ líle líle lọ́dọ̀ rẹ̀, àmọ́ yé òun dáadáa.
Àwọn olú àbọ̀yè o.
Àbọ̀yìnbọ̀ ṣiṣẹ́ o.
Àwọn olú àbọ̀yè o. Bàbá.
Máa wọlé àgbo àtọ̀ rẹ o.
Àti bàbá.
Mo rí ọ.
Ẹ bàbá. Ẹ kẹ́ ẹ pẹ́ fún wa o. Èdùà ó sì máa gbà fún yín.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ti ń sàní ọmọ jẹ́.
Àwíṣẹ o.
Ẹ wo bàbá, mo gúrò yín ni. Àwọn kan ní wọ́n júwe ọ̀dọ̀ yín fún mi. Wọ́n ní kò sí ní téèyàn bá dọ́dọ̀ yín tí kò ní àṣeyọrí.
Èmi kọ́, Ifá ni, Ifá ni.
Wọ́n ní kọ́dà àwọn aráàlú òkèèrè tí wọ́n ń wádọ̀ yín ilẹ̀ ń ṣe tí wọ́n ti ń jọjú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ wá gbà mí ra kalẹ̀. Ṣé ẹ rí bẹ́ẹ̀ tí ń wò mí? Òsì bá mi múlẹ̀ bí ẹ̀gbẹ́ sùn. Kẹ́sì máa wo òsì táwọn wí yìí o. Gbogbo ibi tí mo dé, wọ́n pé ìran méje ńlòsì ọ̀hún tọ́wò nínú mọ̀lẹ́bí wa. Ìran méje. Èmi sì ní n ò tí ì lè jùrọ̀ kejì sí kẹta lọ. Inú òṣì ni bàá mi kú sí, òṣì yìí lẹ́gùsí kú ni. Ìyá mi náà bẹ́ẹ̀ tó náà yí rodó nú òṣì báyìí. Nígbà tí wàá ẹ wò géńdé ni mí. Ẹ pé mo ságún dáadáa, kò síṣẹ́ tí n ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo lè ṣàgbàro, mo ṣàgbàro, Kódà mò ń ṣiṣẹ́ agbe, àmọ́ síbẹ̀síbẹ̀ náà kọ̀ náà ni n ò lálùyọ. Bàbá, ṣe é rí aṣọ tí ń bẹ lọ́rùn mi yìí? Ó ti lé lóṣù pa kan àbọ̀ báyìí tí mo ti ń wọ̀ ọ́. Ẹ̀ tó máa wò ó, wọn ò fowó ara mi rà á o. Wọ́n bùn mí ní wọ́n ìtaná rẹ ní.
Èèyàn ti rí bẹ́ẹ̀. Mo ti rí bẹ́ẹ̀. Ó rí i pé ẹ̀wù gan ọ̀bá fìlà mu, ṣòkòtò náà sì bẹ́ wù mu.
Pẹ̀lú bá mu wọ́n bọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tó bùn mí. Ọ̀tọ̀ lẹni ó bùn mí ṣòkòtò, ọ̀tọ̀ lẹni ó bùn mí lẹ́wù, ọ̀tọ̀ lẹni ó bùn mí fìlà. Bẹ́ẹ̀ mi sì ṣe wọ̀ kìnnì. Ẹ wá dákun, mo ti wá rí yín lónìí. Ní tí mò ń fẹ́ ní kókó ọ̀rọ̀ òun ni pé bàbá, mo fẹ́ ṣe àjò ajé. Ẹ bá ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi, ẹ dákun, ẹ yọ mí kúrò ní òṣì.
Ọ̀rẹ́ wa, ntọ́ ń jí ó yé mi ni pé ó fẹ́ sóògùn owó.
Ẹ jáná, ẹ jáná, yìí sì kọ́ nǹkan kan. Ẹ wo, kò sí ń tẹ́ ẹ ní bó ṣe wà yìí, kò sí ń tẹ́ ẹ ní mú wá tí ì lè rí o, kò sì sí tí wọ́n fi ṣe láyé tí ì lè fi ṣe. Mo ti rò ó pé débẹ̀ ni yóò sì é ṣe ọmọ ìyá ara.
Ẹ kò lè orí ẹni iná ní rọ̀ má wúri ẹni. Ẹ yá kọ́kọ́ bí n tó bá rú ni lójú abilẹ̀ léèrè ni.
Bàbá ní gbólóhùn fún
Gbà fanigbó lóhùn. Ẹ sáfọ̀ ọkàn sáfọ̀ ọkàn.
un.
Tọ́ ifá ọgbọ́ o, iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, olùmúlọ̀tún ọlọ́kàn lósì, àárín ọpọ́n nìtọ́ ọ̀run. Wọn ní bàbá fẹ́ mọ lójú àrínà, bá a famọ lẹ́sẹ̀ àrìn kàtàkàtà, mọ́ fi re pé bí o, mọ́ fi bí péré o, bó bá ti rí ni ọ sọ fún mi o. Arákùnrin, orí ìrè ọ̀rọ̀ mọ́ o. Ọ̀gbọ́ bí Ifá ti ń sọ ni. Ó ní ọ̀wọ́n owó ńlá náwó ní Mákin, àìsóúnjẹ ni wọ́n pè níyàn, omi ló wọ́n ńlá bà sun omi, adíáfẹ́sù ọ̀dàrà tí wó ohun gbogbo ní líle líle líle. Ọ̀rẹ́ wa, orí ìrè ọ̀rọ̀ mógún owó, mọ́ bá wọn ṣe o. Ẹ á wo béèyàn bá tọwọ́ là, ó lè tìdí là, ọmọ tó o bá bí ó lè dolówó, àmọ́ wọ.
Kì í mọ̀ sí ẹ ní Ifá ní kí n wá ní líle líle líle. Ẹ jẹ́ ń wá líle, ẹ já gbọ́rọ̀ sí Ifá lẹ́nu. Ó ní àwa ní líle líle, ẹ jẹ́ ń wá líle.
Arákùnrin, ká wí fún ni ká gbọ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà. Ìní yí ọmọ èèyàn, àwọn àgbà tí ọ̀gbọ́ ni wọ́n ti ka àbámọ̀ bọ́nu. Oríire ọ̀rọ̀ mọ́ o, sì mọ́ bá wọn ṣe é. Ẹ wò mí, béèyàn bá tọwọ́ là, èèyàn máa tìdí là, ọmọ tí wọ́n bá bí ó lè dolówó, àmọ́ wọ ẹlẹ́dàá rí ọ̀rọ̀ mówó rárá, ẹlẹ́dàá rí ọ̀rọ̀ mọ́,
Ẹlẹ́dàá mi ọ̀rọ̀
ẹlẹ́dàá rí ọ̀rọ̀. Ẹ wá wá, má gba ìmọ̀ràn kí mọ̀ràn o, má jẹ́ kẹ́nì kankan ó tì ọ́ débi pé ó fi wá owó ní tipátipá. Ọgbọ́rọ̀ mi yé, bọ́ ọ bá kánjú lábẹ́ gbóná, bí ọba bóni lẹ́nu, ó lè bóni ń kùn. Máa lọ.
Ọmọ bá òsì rìn, ọmọ ara rẹ̀ kiri, ọmọ lò ó. Ẹ ṣe lórí.
Wọ́n wí o, ẹ̀yin lẹ ò fẹ́. Wọ́n sọ ẹ̀yin lẹ ò gbà.
Owó aṣọ bàbá
Pé owó kò ṣe fi tipa wá. Ilé ikú lówó ń
bẹ́ẹ̀
Ìwé ìwà gbọ́dọ̀ kú o, torí pé ikú ò gbọ́dọ̀ pa ìta lójú rẹ o. Ẹ má jẹ́ kẹ́bí tí ó pe rà mí. Ẹ wò ó sẹ́rí bí mọ̀jẹ̀sí bá ti ń ti ojú òbí rọ̀rùn, òfò ní bára iye, òfò ní fẹ́rù ọ̀run o. Ẹ ní sòfò, ẹ má jẹ́ ń kú o, ẹ gbọ́dọ̀ kú o.
Mẹ́bí mo wí fún ọ, ọ wá rí báyìí, ó ti fà á, ó ti wá le kankan báyìí. Ẹ arákùnrin, má bínú, àdúrà yín gbà, torí pé Ẹ ní púpọ̀ lẹ́ẹ̀kan náà. Àmẹ́yìn náà ó kú.
Ah, bàbá, ẹ dá ẹ má jẹ́ mi kú, ẹ má jẹ́ mi ó kú o, ìgbọ́dọ̀ kú o. Ẹ gbọ́dọ̀ kú lójú yín.
Ẹ lè kú lójú mi.
Màjèsí ọ̀gbọ́dọ̀ tójú ọ̀dọ́.
Wọ́n á fún mi ní ìròyìn pé ẹ ti kú.
Ah, ikú ikú bọ̀ wá, ẹ má jẹ́ kú wa, ikú wo.
Ẹ dákun, ikú náà nílé yín bọ̀ yìí. Ẹ dákun, ẹ gbà, ọ̀yá ọ̀yá ọ̀yá. Alẹ́ mo fẹ́ kó ka yín mọ́ yìí.
Bàbá, ẹ dákun, ẹ má jà.
Èmi yanjú kí nìkan lọ ni o.
Bàbá wo, bàbá. Àdìgún.
Àyílára.
Sórí ọ̀rọ̀ dédú yìí, mo fura sí ìyá mi. Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Ara fún mi sí ìyá mi sórí kò sí ní tí mo ṣe láì tí ó tẹ́ ìyá mi lọ́rùn. Gbogbo nǹkan rẹ̀ sì ní líle líle nínú ìyá mi le. Mo fura sí o. Mo fẹ́ lọ rè jẹ́wọ́.
Ẹ síbẹ̀síbẹ̀ Àyílára, sọ ọmọ tó ń sọ báyìí. Ká jẹ́wọ́ pé kí ni?
Àdìgún, sẹ́nàsẹ́nà àmọ́ lẹ́nu tí jẹ́wọ́ fún. Ó lé kọ̀kọ̀ tí ń bá fẹ́ mi ọ̀kan. Já lọ rè jẹ́wọ́ fún ìyá mi. Ara fún mi sí ìyá òun.
Bíi ti báwo lọ rèé jẹ́wọ́?
Sájà tiẹ̀ lọ.
Àyílára.
Èmi ò jẹ́wọ́ o. Èmi ò fẹ́ kú bá.
Jẹ́wọ́ kí ni?
Èmi ò màmá fẹ́ kú. Èmi ò lọ rè jẹ́wọ́ o. Èmi ò jẹ́wọ́ fún ìyá mi. Ọ̀dà ikú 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 gbogbo wọn ké, èmi ò sì fẹ́ kú.
Ìyá wa, ẹ̀yin la wá rí e. Ẹ dákun, ẹ ṣàánú wa. Bàbá owó yìí fa ni. Ọ̀là wa mẹ́tẹ̀ tó kú. Ọlá yìí ló kú, àdí ó kú. Èmi gan fúnra mi, Àdìgún lèmi náà kú. Ìyá wa, ẹ ṣàánú wa o. Àdí ó ti kú o. Ẹ dákun, ẹ ṣàánú wa.
Ìyá mi Àdìó ti kú. Ó kú.
Àìlára.
Ẹ bẹ́ẹ̀ mo ṣe ní ikú ló kù báyìí.
Àìlára, ọ̀sẹ̀ jẹ́ àyànjú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ní kọ̀ọ̀kan ká mọ́ pò púpọ̀ mọ́ yàwó. Ẹ̀yin dákun tí ẹ ò jẹ èmi lẹ́yìn àtàwọn oyin fàjọ fàpọ̀ tó fi di tá à ń ránṣẹ́ kú sí rẹ̀ ni, àbí sẹ́rànṣẹ́ràn asámọ́lẹ́ tí jẹ́wọ́ fún.
Ẹ wo, èmi ò mọ tí bàbá yín Awóyinfa, èmi ò mọ tá a ṣe fún o. Gbogbo tí ó bá sọ fún wa, ẹ kú, ẹ kú, ẹ kú náà ni.
Kò sí nǹkan nígbà ẹ̀rí ọkàn tí ń ti dá yín láre pé kò sí ní tẹ́ ẹ ṣe fún ẹ̀yin, ẹ fọkàn balẹ̀, kò sí kú lójú yín, àbí?
Ẹ wo, èmi ò jẹ́wọ́ o, yín jẹ́wọ́. A ṣe nǹkan pọ̀. Ẹ fi mí lẹ̀, má tẹ̀ mọ́lẹ̀. Ẹ wo, ṣe rí nǹkan mi wà ń bẹ̀ o. Ṣe mọ̀ pé ẹ̀yin àgbàlagbà rẹ pé iṣẹ́ ò ní ran ọkọ fi mí lẹ̀, ìgbẹ́ ẹgbẹ́ iṣẹ́ ò ní ran ọkọ ràn ìyàwó kọ́mọ̀ràn mọ́. Mo rí bí òṣì ṣe yí ẹ̀yin bá mi lẹ́gùsí tó yẹ pé tí bá mi kú, òṣì náà lọ pa. Èmi ọmọ náà tún wá náwó gan. Lèmi àwọn ọ̀rẹ́ mi la fi wá fi èjìlá ìkẹta la bá oko aláwo lọ.
Ẹ káyọ̀ ẹ̀yin ọmọ wọ̀nyí, àdúrà yín ó gbà. Ẹ yẹ ti ṣe oríire báyìí. Ẹ wá wò ó, pàtàkì nínú ìkìlọ̀ jẹ́ ẹ mọ̀ tẹ̀ ń ṣe.
Mọ́ o.
Ń gbọ́. Ẹ mọ̀ tẹ́ wá ṣe. Ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀, ìwọ náà kárí, ìwọ náà mọ̀ tẹ́ wá ṣe.
Mọ́ o.
Ọlọ́mọ.
Wọ́n mọ̀.
Ọpọlọ rẹ̀ sákónú, orí ẹ̀ burú dàlẹ̀. Ẹ wá wo ìkìlọ̀ rẹ̀. Tí a bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, tí a bá ti ń pe àwọn tó ní, tí a bá ti ń jáde sí ìtẹ́ ẹ bá ti rí ẹ bẹ́ẹ̀ o.
Àwọn òwò lápè.
Èèmọ̀. Ẹ wo gbogbo ohun tí ẹ bá ti rí ẹ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ dákun, àti ìyá mi náà mo bá yọjú.
Orí ìyá rẹ̀. Ajípawó lórúkọ tá ń pe fá, jòkójìfà lórúkọ tá ń pe ìwọ èṣù ọ̀dàrà, ìjàpá ìjàdọ lórúkọ tá ń pe ìwọ sàpàná, àfìrìn ẹsẹ̀ wẹ́rẹ́ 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 kẹgbẹ̀rún ọ̀ká wọlé lórúkọ tá ń pe ìyá mi òṣòròǹgà. Ẹ rí nǹkan òye mi kẹ́ wò. Sọya.
Ẹ yẹ bàbá.
Ajé ògógó nísọ̀ onísọ̀ bògì. Mo pè ọ́ lónìí, ọba tẹ́lá ṣàṣà kọ́ ọ jáde wá. Ẹ̀yin ìyá mi òṣòròǹgà apanimọ̀ hago olókìkí òru ajé gẹ́ni àrè gẹ́ni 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 báyìí ní ìlú ẹ̀kọ́. Ẹ wá ẹkú ajé wọn wá. Kí wọ́n wá rírì ajé tiwọn lónìí o. Dandan Dandan ò ní dandan ta ìdán. Ajíparí lóko tá ń pẹ ifá, jòkójìfà lóko tá ń pèsè ọ̀dàrà, ìjàpá ìjàdọ́ lórúkọ tá ń pè ìwọ sàpàná. A fi ìrìn ẹsẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ ké ọ ẹgbẹ̀rún ọ̀kẹ́ olóko tá ń pè ìyá mi òṣòròǹgà. Ẹni ta ní ń pè yín kíkankíkan. Àmọ́ ní ìwà ayélujára ni àti Àdìgún àti ìwọ Àdìó kí wọ́n wá kóró ajé tì í fún yín lónìí o. Owó ńláńlá ni ká máa rí o. Owó tìmọ̀tìmọ̀, owó gidigba gidigba, torí pé kí ni a kì í fi òdìdí èèyàn wá owó kéńtọ̀ má rí owó. Ajé o! Ajé o! Ajé o! Ah! Yóò ṣe ọ́.
Rí ewúrẹ́ ni.
Yé! Ta ló gbàbọ̀dé nínú yín? Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Àìlára ọmọ ṣe o, ìwé ọmọ jẹ ní oṣù o. Nígbà tí ìṣẹ́ bá wà múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀sùn, ó sì rò pọ́nà àbáyọ kan ṣoṣo tó kù tó yẹ kó o ṣe ni kó o lọ tẹ́ǹdì kó o ṣoògùn owó. Ó ti gbàgbé pàwúre tó bá wú bi òun náà ní wúre. Wọ́n jẹ́ ń sọ kankan fún iṣẹ́ lèèyàn ṣe téèyàn fi ń jàre òsì. Ẹ ti gbàgbé pé pátá bá pọ̀ máa wo a lè pọ̀ gbèrì bẹ́ẹ̀. Ìjẹ́ tá a jẹ̀wà sùn bá a bá jọ lóbìsàn bẹ́ẹ̀ kankankan níta ni lẹ́nu. Kò síkú lójú èmi. Ẹ wò ó, kò nílẹ̀ ẹ mọ̀rú èèyàn tí mo jẹ.
Ìyá wa, sí òsì.
Àwọn òyìnbá.
Ìyá wa.
Ṣé wọ́n rí ibi tí wọ́n ti fọmọ rẹ̀ bọ̀ rẹ̀? Torí mo rí pé o ti fẹ́ fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ báyìí o.
N ò tiẹ̀ wá mà pọ̀ máa wo ni.
Ìgbà tó ti wá mọ̀ yìí kan.
Wọ́n wàá pawọ́dà, wọ́n tàwọ̀ sí báyìí.
Ó di dandan kó ya pàwọ́dà kó táwo ṣe. Torí àgbéjúlẹ̀ báyìí òun ni sèbè gbọ́ká. Tá bá sì ti mọ́pọ̀ lọ tí ọjọ́ kọ̀ọ̀kan wọ́n ó gbéjúlẹ̀ ni. Yá tètè pàwọ́dà kó táwo ṣe ni.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Ojú bá yẹjú.
Ohun ò ní yẹ̀.
Ọmọ pé náà tá a bá dálẹ̀ dẹyẹ gúnugún ẹyẹ míì la fi sùn. Sórí ẹ̀kọ́ àtẹ̀fọ́ tó gbé wá fẹ́mi tó ní kémi ọjẹ́, èmi ọjẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ jẹ kọ́.
Yóò jẹ́ kọ́.
Ìyá mi, ẹ jẹ kọ́. Ẹ̀kọ́ tó ṣe pé bí ṣe ń wò yín kòrókòró rè, mo sì fi ọwọ́ ara mi kéwé lẹ̀, mo kéwé ẹ̀kọ́ tẹ́ ẹ jẹ. Ẹ jẹ kọ́, ìyá mi, ẹ jẹ ẹ̀kọ́, ẹ jẹ kọ́, ẹ mà jẹ kọ́.
Àìlára, èmi ọ̀jẹ̀ kọ́. Gbogbo bó ń ṣe ń kúrú tọ̀ náà gà tọ̀ náà rò tọ̀ ń yọjú wò mí ni mo kúkú rí ọ. Sọ̀rọ̀ ẹ̀kọ́ tó gbé wá fẹ́mi, èmi ò jẹ́. Ẹ̀kọ́ tèmi tó rí tí mo jẹun, ogún ojú mi ni mo fi rà. Àtẹ̀fọ́ tí mo rò títí mo jẹ, ẹ̀fọ́ tèmi àtẹ̀kọ́ tèmi ni mo jẹ. Tiẹ̀ tó gbé wá fún mi.
Ayé ẹ bá mi bẹ̀ yá mi.
Ilé tètè là kí lọ́wọ́.
Wúlẹ̀ sáà ìwọ náà ló ní.
Ìyá mi dákun fẹ̀fọ́ jẹ̀kọ.
Ilé tètè là kí lọ́wọ́.
Bàbá mi dákun fẹ̀fọ́ jẹ̀kọ.
Ilé tètè là kí lọ́wọ́.
Ẹ̀yin òbí mi ẹ fẹ̀fọ́ jẹ̀kọ.
Ilé tètè là kí lọ́wọ́.
Ẹ dákun ẹ bá mi bòbí mi.
Ilé tètè là kí lọ́wọ́.
Ayé ẹ bá mi bẹ̀ yá mi.
Ilé tètè là kí lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ẹran lọ́jẹ̀kọ́ tó gbé wá fẹ́mi, ìdí tẹ́ran fi ń yọjú lójú ọpọ́n fáwọ́yìnfá níbi tẹ́ ti lọ sògùn.
Abájọ ńgbà bàbá Awóyinfá padà wọlé.
Ẹ dúró náà. Ta ni nínú yín? Wo orí ajé lórí tiẹ̀, orí ajé lórí tiẹ̀ náà. Ìrí orí rádaràdà ni wàá gbé wá náà. Tó kàn rí bọ̀ọ̀kù bọ̀ọ̀kù lásán tí ò sí kọ́bọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ wo ìwọ èṣù lẹ́yìn nínú òun gangan ní èṣù tí ń bẹ lẹ́yìn yín. Ẹ̀yin méjèèjì yìí ẹ ti yan orí ọlà wá. Àmìlẹ̀ yìí kò sí nǹkan kan bẹ̀. Ẹ wá wo ẹ̀yin méjèèjì, ẹ gbọ́dọ̀ fi ilẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá fi ilẹ̀ tẹ́ ẹ bá tọ́jú ẹ padà ti owó ẹ̀kọ́ jẹ. Bẹ́ẹ̀ ni ẹ jẹ ewé ẹ̀kọ́ báyìí bí ìgbà tí ẹ ń jẹ ẹ̀kọ́ tí ń já sí wípé ẹ ń padà bọ̀ wá bí ẹ ti kúrò. Ẹ dúró o, gbogbo ń tẹ́ ẹ bá ní ẹ gbọ́dọ̀ máa fún un. Bẹ́ẹ̀ bá kọ́ ilé mẹ́ta ẹ kọ́ tiẹ̀. Bí ẹ bá fẹ́ ìyàwó mẹ́ta ẹ fẹ́ tiẹ̀ fún un.
Orí ìyá mi.
Ó ti parí orí ìyá rẹ bí bàbá tèmi lè méjì ni.
Àjọ rí ni. Àjọ rí ni.
Ẹ wo ibi tó wá tó burú jáì sí, tó bá tí ẹ bá ra ẹṣin tó bá jẹ́ mẹ́ta ẹ rà tiẹ̀ fún o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kò dí ọwọ́ ó di níbi tó gbà di ni. Ẹ̀yin mélòó lẹ rí? Ẹ̀yin mélòó lẹ rí?
Àwa méjì náà.
Ẹ̀yin mẹ́ta lẹ rí. Tóun ò sí ń bẹ̀ mọ́.
Àlẹ́ ní òun ò orí ọ̀la.
Àjọ rí ni.
Èmi nìkan mo rí bàbá. Nìkan mo rí.
Mo rí gbà tó gé orí ìyá rẹ. Mo rí bó ṣe bẹ́ orí ìyá ẹ. Mo rí gbà tó ọ̀nà bẹ́ rí bàbá ẹ. Mo rí àjọ rí ni. Mo rí.
Bàbá ìjà lẹ́yìn yàn. Ẹ̀yin méjèèjì yìí ẹ máa wà jẹ́ wọ́n mọ̀ pé kò rówó. Gbogbo ohun tí ẹ bá rí ẹ máa fi kẹ́ ẹ. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá ṣe ẹ ń padà bọ̀ o. Bẹ́ẹ̀ ni ẹ padà tẹ ewé ọ̀kan jẹ.
Wọ́n láì wọ́n lọ tẹ̀wé ẹ̀kọ́ jẹ.
Irọ́ òun ni ò rí.
Ìwọ tó o rí tọ́jú ẹ̀, ìwọ náà tó o sì rí èèyàn abẹ́ tọ́jú rẹ̀.
Ìyá mi.
Ìyá rẹ̀ orí náà bàbá tiẹ̀ mọ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ ẹ̀ bá tọ́jú ẹ̀, ẹ̀yin náà ẹ padà sí ewé ẹ̀kọ́ jẹ o. Ó yẹ kálukú ẹ̀.
Bọ́ọ̀lù kéde.
Àṣẹ ìyá mi ò jẹ kó àṣẹ ẹran lọ́jẹ̀ kó.
Ẹ wo ìyá wa, bàbá tèmi jẹ̀fọ́, ọ jẹ̀fọ́ jẹ̀kọ́.
À ń tọ́jẹ́ lóyún nígbà tí òun ò lójú inú ń tiẹ̀.
Bàbá Àdìgún, ẹ̀yin bàbá mi, ẹ̀sìn ní bàbá mi lẹ́yìn mi. Àmọ́ bí mo bá fẹ́ lu ọ̀kẹ́ kan, mo fẹ́ lu ọ̀kẹ́ méjì, èyí níbòmí tí lọ ọ̀dọ̀ yín náà. Wá wò pé bàbá mi nì kì í sì ní bàbá mi. Wá wò pé yẹn ń tọ́jú bàbá mi tí mo fi pèsè ẹ̀kọ́ àtẹ̀fọ́ fún yín nù.
Akánjú wówó má kánjú iṣẹ́.
Bàbá
ẹnu kìnìún lówó wà ó.
Nígbà tí mo ti bí ọ, tí mo ti wo ẹsẹ̀ táyé rẹ̀ wò mọ̀ pé ọmọ aláàánú lọ́ọ́ jẹ́. Ọmọ aláàánú ni ọ, ọmọ sì bẹ́ẹ̀ fún ọ náà.
Àṣẹ.
Òun náà jẹ́ ọmọ. Ó dìbò mo fẹ́ràn ẹ̀kọ́ àtẹ̀fọ́. Wá kí bàbá mi fẹ́ràn ẹ̀kọ́ ẹ̀fọ́ náà lọ́wọ́ á gbé fún mi. Mo fi wá fún ọ̀jẹ̀ náà lọ́mọ ọmọ èrò tèmi. Bó o ṣe ń tọ́jú mi, ọmọ tọ́jú díẹ̀ náà bẹ́ẹ̀ o. Ẹ̀kọ́ àtẹ̀fọ́ lórí pé mo fẹ́ràn jù, nǹkan tó fẹ́ràn jù náà lọ́mọ ó gbé fún ọ náà.
Ẹ mú mi.
Ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi. Àdìgún. Aláǹbà lẹ́rù lójú àlá. Mo wà tó lẹ̀ ń léra yín lọ, lẹ̀ ń léra yín lọ, lẹ̀ ń léra yín lọ, kìlàkìtàkìtà ń gbọ́dọ̀ nìkan ló bá ṣubú.
Wàhálà kíni lé pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ yàrá mo bá rí ọ̀rẹ́ rẹ̀ kan tí ń dá tẹ̀tẹ̀ lù tí ń kọ́lé tí ń ṣe yẹn tó kó rẹ̀ lọ jaburata má fara wé o. Má wo àgbàlá kó sáré o. Sọ pé mi náà kọjá yìí gbogbo tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ́kùnrin jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ̀. Sórí ẹni tó bá sóògùn owó tó bá lówó àti kádàrà pé yóò lówó ni. Àmọ́ iye tó lówó tó ṣèrè tàbí kọ́ ya tálíkà jòkúté ṣọ́ọ̀ṣì lọ. Tí ẹ wà ní ibẹ̀ ìwọ ọmọ aláàánú ọmọ ó ṣe ọ láàánú. Ó ṣe ń ṣe mí láàánú ọ̀rọ̀ mú wò pé tọ́yọ̀ wá gbé fún mi rè ọmọ ó sì bẹ́ẹ̀ fún wọn náà. Wọn náà ọ jẹun ọmọ. Ọ jẹun ọmọ o. Bó ṣe ń tọ́jú mi bẹ́ẹ̀ ni ọmọ ó ṣe tọ́jú ẹ̀. Nǹkan wà ní í ṣe ọ́ o. Fún ẹ ìjọ ìpadà kúrò lẹ́nu àpàlẹ́ èṣù yóò wọlé sí ọ̀la àdúrà wọn gbà lé ọ lórí. Tinútinú mi báyìí mo fi ń ṣàdúrà fún ọ. Àdúrà wọn gbà lé ọmọ ọ̀tọ́jú ẹ̀. Irú tó fún mi jẹ ọmọ fún ọrù ẹ̀ jẹ. Ọmọ fún ọ jẹ tó jẹ tó tún yóò sì bọ́ lára mu. Bó bá ṣe ń jẹ́ ọ̀bọ̀ lára mu.
Èèwọ̀ ọjà dúró ń bẹ̀. Ọ̀sáká lórúkọ tá à ń pè jù, ẹ̀ẹ́dà yọ̀yọ̀ lórúkọ tá à ń pè jẹ, ọ̀sápòkè sápodò lórúkọ tá à ń pè ẹ̀mí. Awẹ́ òbí kan ṣoṣo ni wọ́n ń jẹ lájùlé ọ̀run. Adigun ò tí ń ṣe tán tí ó jẹ tọ̀run báyìí, táyé lọ́ fẹ́ mọ̀ bá wọn jẹ. Ọyá padà síbi tó ti ń bọ̀. Ẹ wò ó, jẹ́jẹ́ fara yín balẹ̀, iná ti jó lórí kókó. Adigun ṣọ́gbọ́n tọrọ. Tètè kíákíá báyìí kọ́ ọkọ̀ rí sílé nínú ilé rẹ, apá àdìtọ́ bá dojú di ògiri báyìí tó dojú dògiri kò sì wá kọ́ ọmọ mu bọ̀ kíákíá báyìí ni mọ́jọ pẹ́.
Ìyá wa ilé ìdádò.
Ẹ mú un lọ bàbá ti ń lọ.
Máa lọ lé.
Ọmú ń lọ.
Ayílára.
Máa lọ, máa lọ. Tẹ̀lé ọ.
Àdìgún kọ́ Máa lọ sáré.
máa lọ. Tètè ọjọ́ méjì ọpẹ́. Ẹ̀rín ẹ̀ pa mí. Dákun fún mi lè ṣe má jẹ.
Ìyá mi kí ni kẹ́mi ọlọ́ọ̀ mú.
Èmi ọmọ mi ọmọ tó fẹ́ mú.
Ìyá mi, èmi ọmọ gbọ́dọ̀ kú.
Ìwọ ni ọmọ pa rẹ̀. Àbúrò olùgbòǹdóró lọ́wọ́ mi tí mo fẹ́ fi pa ọ́.
Ìṣá gbọ́dọ̀ kú o.
Bàbá ní kájọ ṣe àjọjẹ. Àpá wọn lówó ń bẹ lẹ́wọ̀n jìbìtì. Bọ́lọ́hún ò bá kọ̀, bọ́lọ́hún ò bá bínú. Bóyá máa lówó ń bẹ lábà tí ń jẹ ṣùṣù lábúlé oko.
Ṣẹ̀gbá fọ́.
Kí tó ní.
Kanjú iṣẹ́ ẹnu kìnìún.
Ayílára, Àdìgún ti kú.
Yéè! Àdìgún ti kú o! Yéè! Ìyá mi, Àdìgún ti kú. Ah! Àdìgún kú. Ayé ìmọ̀ gbọ́dọ̀ kú. Ẹ̀tẹ́ ọ̀rẹ́ kejì. Èjì mọ̀ ti kú kan.
Kẹ́ni.
Àyà mi dákun má jẹ́ n kú. Ìyá Ayílára dákun. Má jẹ́ n kú dákun gbà mí ra kalẹ̀ dákun.
Ìgbà yìí làárọ̀ rẹ̀ mọ́ ránṣẹ́.
Àmọ́ rárá mi. Kí wọ́n rárá mi lọ́rùn ló kù ìyá mi dákun.
Tí mi lọ gbé bá.
Ah! Ìyá mi, ikú o!
Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bàbá wí fọmọ ẹni agbọ́. Ọmọdé rẹ pé kú ọ̀dà jẹ, ọ̀pẹja ọ̀dà jẹ, ọ̀pọ̀rọ̀ gidigba ní ìsọgbé káyẹ mọ̀lẹ́. Ṣé mọ̀ wá sọ̀rọ̀ àbíamọ?
Yé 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 ìyá mi o! Ìyá mi o!
Ìyá mi o! Ọwọ́ wèrè Kí ló dé?
mi. Àdìgún ọmọ tí mo gbé kọ́ Ọlọ́run. Ó sì mú ọ, ó sì pápín bí iná etí aṣọ. Ó sì rò bá mọ́ tiẹ̀ iná òkìje. Kò ní kíje.
Sọ́rọ́ mi tó ń wò yìí kò sí kú lójú.
Ibi tó ń mú lọ, ibi tí ò ti ní bọ̀ ló mú lọ.
Mẹ́ta láàrin òtó bí tí ó ti yè lèmi mú un lọ. Sọ́rọ́ ọmọ tó ń wò yìí ní ọ̀dà sán ńlá bòmí lọ́jọ́ tí bá lọ. Ìkan ṣoṣo àjànàkú tí mi gbọ́ kìjikìji ó
Ní ìṣojú rẹ báyìí ni wọ́n pa àbí kó o mú kó pa fúnra rẹ. Wo ìyá yìí lára.
Mo dá ọmọ jí ọgbẹ́.
Ìyá yìí lára.
16 mọ.
Ìyá yìí lára. Fúnra rẹ máa pa ọmọ yìí lójú mi báyìí. Àbí kó ọmọ lẹ́ẹ̀dẹ̀ kó ọmọ bá fojú rò kú ọmọ rẹ.
Mẹ́ta láàrin.
Ìwọ.
Mo sì dúpẹ́.
Bọ́sẹ̀ bọ́sẹ̀.
Ìyá mi o! Ìyá mi o!
Ọ̀rọ̀ pé mi náà bá ọmú lọ. Àmọ́dé má dá sọ̀rọ̀ wọ wèrè.
Èmi tí mo wá dúró di ọ̀run nà báyìí sọ̀rọ̀ bí mo rọrẹ lọ ni.
Torí kí n lè rí nǹkan tọ́jú ọmọ mi ni mo ṣe wẹgbẹ́ àgbà ni mo ṣe wẹgbẹ́ awo. Sọ́lá yọ̀kọ́sọ tó ń wò yìí òní ó dasán lábò mi lọ́jọ́ tí Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Eléyìí. Eléyìí tí ò ní kíje.
Lọ́rẹ̀ wádìí ikú ọmọ ẹ̀gbọ́n rẹ tó ń sọ ẹni ọkọ ìwọ lọ mọ̀. Sọ́lá ìtẹ́mi tó ń wò yìí kò sí kú lójú.
Irọ́ ló wá pa.
Lẹ́mi rẹ náà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Òkú jájọ mú.
Abẹ́rẹ́ ajáde ni kì í rójú ń sọ ẹ̀ lálẹ́ kẹ́ rójú gbòwú. Ìmọ̀tún ìmọ̀jọ́ ẹ̀mẹ́rin ni ẹ̀dọ́jọ́ alẹ́ ibè tí kúlú sọ bá kọ́ lóòrọ̀ kùtùkùtù.
Kó tó dọjú alẹ́.
Gbẹ́ngbẹ́ngbẹ́ ní ẹsẹ̀ ọ̀hún. Ta kọ́ dídọ̀ ọwọ́ gan tó fi rò pé omi ewé ná?
Èmi.
Ta ló kọ́ kíkà ẹsẹ̀ tó fi rò pé wo ni ọ́?
Ìwọ.
Ọ̀pọ̀lọ́ lèmi wájú ẹlẹ́gùsí rẹ bá bá gbìyànjú àti yí máa tọ́ ọkàndínlóyọ̀.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni mo fi fún ọ.
Ẹ má tọgbọ́n sásá ikú pábẹ́lẹ̀ tàṣí ọ̀pọ̀lọ tiẹ̀ tó ń lara rẹ mọ́lẹ̀. Èmi tí mo dénú gbó, tí mo déwé, tí mo débi ìjà, mo dẹkùn, mo pẹ́ lóko títí mo dé fìbọn, èmi ò kò jẹ̀gbọ́n títẹnu bọ́jọ́.
Èmi ọjọ́ mọ̀ pé wẹ́lẹ̀ mi, èmi ọ̀lẹ́nu tí wọ́n mú jẹ́wọ́. Ìgbín ni mi wọ̀n nírun àti egun ni mi wọ̀n lẹ́nu àti tí mo bá gà rẹ bá lọ́wọ́ pọ̀pọ̀ lọ yóò rú tọ́ lẹ́nu.
Sóò ní tó fẹ́ fi mí ṣe ni.
Bẹ́ẹ̀ yóò gún fi ọ̀sẹ̀ 10.
Èyí wẹ́rẹ́wẹ́rẹ́ yín rọ̀ wọ́n ẹ̀gbẹ́ láwùjọ wàràwàrà wọ́n rọ̀ wọ́n ẹ̀gbẹ́ kan lọ́dùmarè pàjùbẹ̀ falẹ̀ ẹ̀gbẹ́ kankan. Adébáfà àjẹmọ́lẹ́jì ògbè ọmọ ọjí wọ́n jẹ bí agogo ń jó adánilógbò ṣẹ̀ṣẹ̀ ní mọ́wọ́ ọjọ́ àkérèjì bọ́ bá ta lẹ́ ń pa ńjọ́ náà nínú.
Irọ́ lọ pa.
Ìwọ.
Tó bá ṣe bí ìṣe tèmi ni ọ̀dúndún oko ló ní ọmọ lè fẹ́ ọ̀lọ́fọ̀ oko ló ní ọmọ lè fọ́ torí pé panu máa bọ ní máa fọ́ panu máa bàfẹ́ ní máa bàfẹ́ àjà tí ọlọ́mọ nù kan ìgbóhùn òrìṣà sàǹgẹ̀lẹ̀ tí ọ̀rọ̀
Àgbẹ̀ ọ̀wúrí ni bàbá bá gòǹgò ni bàbá adé ẹlẹ́wì ni bàbá odò bàbá kúrẹ̀ lẹ̀ wọ́n kéwì àkẹ́sọ́ ọmọ wọn fẹ́ rí Ìwọ àtọmọ rẹ.
Irọ́ lọ. Ọjọ́ kan ní tèmi ò ṣe gbá létí ọ̀run kàtàrí mi ò ṣe gbá láyà á tilẹ̀ jáwé àtòkè wá gbò agígini tó bá jọ́rọ̀ àrìgìnì tó bá òrùn múlẹ̀ lọ́kọ táwọn ìyá mi jẹ́ lọ́jọ́ tó.
Dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Igídé yọ kótó àdàbà tún girigiri ń gbọ́ alájà lẹ̀. Òun abájá tó kálá bánu gbá. Òun abájá inú àwòrán bánú àwòrán bá pọ̀ sẹ́tù náà bá sí eruku jẹ̀gbẹ́ ní tẹnu ẹ̀ jáde.
Lọ́bẹ̀ ọwọ́ ní gínigíni wọ́n bù fàlà, ọwọ́ àlá wọ́n bù fọ́sà, ọwọ́ ọ̀sà wọ́n bù fàfì. Ẹ̀wọ̀n wọ̀ ní ìjà wọ́n fi jọ.
Ìwọ.
Ilẹ̀ ní títí títí tí yí.
Ìyá mi o! Ìyá mi o! Ìyá mi o! Ìyá mi o!
Àbí àárí mi ni.
Ìyá mi o!
Olódùmarè lọ́mọ ni mọ́mọ́ sàsòkúye.
Ìyá mi o!
Kíní burúkú yóò mọ̀ pọ̀ wọ́n kan mẹ́sì ògbèjì. Sọ́ọ́ni tí mò ń wí fún ọ báyìí. Sọ́ọ́ni tó ọ̀dálẹ̀ báyìí. Àbọ̀wọ̀ abá lọ̀rọ̀ tiẹ̀ ṣáàjà lọ.
Ikú ọdẹ ń bẹ nínú àpò.
Àjílé.
Àwọn ọba lè mi.
Mo fẹ́ dé ọ̀dọ̀ bàbá ọ̀tún. Wọ́n ní ká yọjú sáwọn. Ṣùgbọ́n ṣe bọ́ ọmọ ọ̀rẹ́ mi Àdìsá ti ń ná ilé àwọn ẹ̀dá omi lọ́hùn. Ẹ mọ bẹ́ẹ̀ lásọ. 25 mo sì bẹ́ẹ̀. Ọwọ́ alẹ́dẹ́lẹ́ kọ́ mọ́ bà mí torí òní ìlópò ń bọ̀. 25 kó orí ipò ọkà ó pé o. Oró ti gbowó lọ nísìnyí ó tó iṣan. Bí ipò ọkà kó pé o.
Nǹkan baálé mi.
Ọba sì ti dé, ọba ti kà á tán, kò sí lọ́jọ́. Bí ìyá mi bá dé, ó ní o pé mo tara bí ó dé ọ̀dọ̀ Àdìgún lọ́wọ́.
Baálé mi, ẹ gbà mí o! Ẹ gbà mí aráàlú, aráàlú ẹ gbà mí, ìyá mi, Elédùà, ìyá mi, baálé mi, ẹ gbà mí.
Ẹ ti ṣe, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ìyá mi, ìyá mi, ẹ máa baálé mi, ìyá mi, ẹ gbà mí.
Ayílára, Ayílára, Gbẹ̀ngbẹ̀, Ayílára, Irọ́ ni, gbèsè, Ayílára, ẹ wọ̀, ẹ wọ̀.
Mo ti yá ìyá mi, ará àdúgbò.
Tiẹ̀ dà.
Tèmi rèé, kò sí tí mo bá yàn jẹ tí wọ́n bá yàn kú, kò bá wọn wá kan sí bá wọn lọ, bá mú tèmi.
Yàgò lọ́nà kọjá kí n kọjá o.
Ọ yọ̀ǹda tèmi fún mi.
Mo ní kó yàgò lọ́nà kọjá.
Mo ní kó yọ̀ǹda tèmi fún mi sẹ́ẹ̀.
Tiẹ̀ rí
Ẹ bẹ́ẹ̀ ni.
Ọ̀yá gbà.
Bá mi fi lè lọ, ọ̀yá bọ́ọ̀yì.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi.
Ìyá mi, ìyá mi, kí ló tún dé?
Ìyá mi, ìyá mi,
Elédùà, ìyá mi,
ìyá mi, ìyá mi,
ìyá mi, ìyá mi, ará àdúgbò.
ìyá mi, Ìyá mi, kí ló dé?
Elédùà ṣàánú wa.
Omi, ìyá mi, epo, Omi, omi.
Wọ́n fẹ́ sọ. Ìyá mi.
Àìlára, Àìlára, mo wí fún ọ tó. Àìlára, mo sì wí fún ọ tó. Mo ní kó ọmọ wà wà kú wá. Ọmọ bá rírí kú rí. Sórí ibi tó bá mi dé báyìí.
Ìyá mi dáhùn, ìyá mi, ẹ wojú mi, ojú mi, ìyá mi, bàbá gbọ́ mi.
Ará àdúgbò.
Ìyá mi o.
Ìyá mi, ìyá mi, ká tó koroko dọ́kọ̀ roko, ká tètè jí ká lè débi àwúrè, àṣebówó bá dé ikú ti dé. Ìyá mi, ìyá mi.
Àrò mẹ́ta la fi ṣe bí àjọjẹ, iná jó tán ọbẹ̀ òjìnà, àjọjẹ ọdún bẹ́ẹ̀ Nìkan ò ní bàbá ní kájọ ṣe àjọjẹ.
Ìyá mi, ìyá mi.
Àpá wọn lówó ń bẹ lẹ́wọ̀n jìbìtì.